Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o. This life is full of story. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o fún gbogbo wa o. Tó o bá ní ìṣòro, o lè mẹ́nìyàn. Tó bá ní ìṣòro tán, ló máa mẹ́nìyàn. Trust nobody, trust yourself. Look around you, tell me what you see. It's terrible. Yourself. Look around you.
This is your letter.
Oh my God.
That's great.
Thank you very much, ma. Thank you very much, ma.
Congratulations.
Thank you so much.
You can see the reason why we promote you. You are moving to abroad. You are going together. So you are going to go and head our company over there. So èmi àti ẹ náà la máa lọ so that I will put you through over there. Gbogbo ability, gbogbo effort tó fún wa ní ibi báyìí ni mo fẹ́ kó tún fún wa ní ibẹ̀ yẹn náà. I trust you and I know you will do better than you are doing here. So mo tún wá ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tí mo fẹ́ fún as a privilege. Ìpè kó múyàn kan wá tó máa head ibi báyìí. You know, when you leave the seat, I don't want to use anybody. I will, because of the trust I have in you, I want you to give me somebody from your place. So, tó máa lè head ibi báyìí, tó dẹ̀ trust. It can be your family because I trusted you. So can you do that for me?
No, no problem. I just give me some time to.
You only have 1 month to prepare. Very soon we are going. So that person too, you have to replace you before going. So you have to hand over to the person. Do you understand? So you only have 1 month. So, you know, today is already over.
Yes.
So get ready.
I will work on it.
Congrats.
Thank you very much.
Congrats.
Ló ṣẹlẹ̀ ọ̀rẹ́?
Yeah, pa.
Kí ló tún mú yìí?
Yeah, àwọn èèyàn mo kàn ní kí n sáré fi eléyìí, kí n kò fi step down a bit. On the time tó máa fi dé tọ́lẹ̀ náà.
Ó yá, ó yá. Jẹ́ kí èmi náà mú nǹkan, jẹ́ mú nǹkan, jẹ́ mú nǹkan.
Okay, barman. Malt, please. A bottle of malt.
Bó ṣe pè mí, mo mọ̀ pé there must be something. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Something. It's a good news though. Thank you.
So now tell me, kí ni nǹkan tó pè mí fún?
Thank you. So the good news is I've actually been promoted and then wọ́n ti wá ní kí n dúró sí bíbá. Wọ́n ti gbé mi pé kí n lọ head company rẹ̀ to new places. So wọ́n lọ bọ́ ṣùgbọ́n.
Wow, good news. Man, ah, bẹ́ẹ̀ ṣe wá mọ̀ pé inú mi ò dùn ṣá.
Lóde.
Seriously, to be sincere, you as in ta ni mo fẹ́ bàbá ìwọ náà nìkan ni mo máa ń rí always.
Really, phone mi tí kú láyé. We can always talk over the phone.
Ó mọ nǹkan.
Sọ fún mi.
Tó bá jẹ́ pé ẹyẹ ni ẹni, mi ìbá tún wọ́ orúkọ tó rẹwà ju ọ̀kín lọ kí n fi ẹ́ wé.
For real?
Ẹ̀ látìgbà tó ti wọnú ayé mi, you know what? Ayọ̀ mi kún.
Really?
You're so handsome and I'm happy to have you. I love you.
You know I love you more than you do. You should know.
Thank you, baby. Thank you.
Come on. Let me feel you. Ah, no, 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 no. Má jẹ́ ká má ká ṣe yẹn.
I have something for you.
Really?
Yes.
Okay. I have my two.
Baby, what's that? Show me.
What's that?
It's a wine for you. You like it?
Of course. Báwo ló ṣe mọ̀ pé mo like red wine ni?
I just guess. I just think ó máa dà fún baby mi. That's all. And I get it.
You guessed right.
Ooh, are you serious?
Sorry.
That's good.
Thank you, darling. I appreciate it.
What are you hiding?
And this is for you too.
Seriously?
The pouch, kí ló wà náà?
Check it.
Oh, this is lovely. I love it. Put it on.
I know you like it. Of course I do. Yeah.
How do I look?
Ṣọmọ kí mo sọ pé ó rẹwà bí òṣùpá alẹ́ tẹ́lẹ̀. Nísìnyí máa fi ẹwà ewé ejò kan tí Yorùbá ń pè ní ejò nìní.
Ooh, I'm blush.
Yes.
That is beautiful.
Of course.
Thank you, my baby.
You're welcome, my darling. Ah, darling. Ah, no, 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 no.
Bye, baby.
Má jẹ́ ká ṣe lẹ́yìn níbí.
Kí ló dé?
This is your home.
But nobody's around. Mommy ò sí nílé, wọ́n ti jáde now.
Mo free orí ni. Kò lè dàbí tó bá jọ́dọ̀ mi. You come to my house now. Or ká kọ̀ ṣeré jáde bóyá lọ́la. Okay?
Okay. Yes, sister.
Try and understand.
I love you, baby.
I love you, my darling.
Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o.
Janet, Bíọ́lá mà ti dé láti Dubai.
Bíọ́lá. Gbà ló dé?
Ó ti kọ́ jáde o, ó dẹ̀ ń send àwọn picture àwọn costume yẹn sí mi.
Bọ́lá òun máa pè mí náà. Ọmọ yẹn gan máa ń fọ́ ní ìgbà mi. Àwọn kan olókùn bọ̀.
Oríṣiríṣi nǹkan ló kọ̀. Ó tí wọ́n kó òun ni máa wọ̀ lọ sí. Bọ́ máa ní láti lọlé lọ bá sódà a máa rí. Kó má lọ jẹ́ pé gbogbo nǹkan tá à ń rí wọ́n ti fọ́ mọ́ kò yí ẹ. Wọ́n ti gbé wọ studio, wọ́n ti fọ́.
Èmi ò ní ìdàtúrà costume tí màá lò lọ. Mo ní costume kan tí màá lò dẹ̀ nice gan. New catch mi ló get ó fún our boyfriend mi. Mi ò máa ti gist ẹ̀.
New boyfriend ló wá jẹ́ kí n gbọ́.
So handsome. Very handsome guy. Very lovely and caring. Jẹ́ kí n fi picture him. In fact, he's an angel. I'm telling you. Ọlọ́run.
Ó dàbẹ̀ ni pé o ti fall in love.
Ah, I'm in love o. Má tiẹ̀ love you rárá.
Jẹ́ kí n wò, jẹ́ kí n wò.
Picture. That's the love of my life. He's so caring. Owó kan fi gift bombard me. In fact, he's so lovely.
Your boyfriend?
Yeah.
Ah, okay.
I'm in love with my friend. Má lọ rọ. He's so caring.
What? Oh, it's okay. Ó wà okay. Ó dáa kéèyàn máa fall in love. Ó mọ̀. Love is life, you know?
Yes o.
But ṣé o mọ bọ̀bọ́ yẹn dáadáa ṣá? As in, ó wà okay.
Yeah, ṣé ọ̀rẹ́ mi. He's so calm.
Ó tún calm.
Very calm. Very lovely. Ó ní láti má worry about meet bọ̀bọ́ yẹn.
Tọkùnrin bá ti calm, kò sí nǹkan tó tún kù, you know?
And he's so caring.
You say you love me, you care for me, and I trust you, you betrayed me. Ọwọ́ epo láyé bá ní ńlá, Wọn kì í bá ní látẹ̀jẹ̀ o.
Ṣayọ̀, ṣé mo pé àwọn nǹkan tó ń bá mi try lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé mo pé kò dáa rárá and it's not fair, it's uncalled for. Mo mọ̀ pé òun cheat on me. That very particular lady tí mo rí ẹ pẹ̀lú yẹn, mo mọ̀ pé òun date girl yẹn, no then deny ẹ. It's not fair, kò dáa o. I gave you everything of my life, my time, my money, my body, everything. It's not good, kò dáa. Tó bá rí yàn bẹ́ẹ̀ sòtọ̀rọ̀, it's not good. You cheating on me. It's not good.
But how many times ló fẹ́ kí n sọ fún ẹ pé ẹni tó ń sọ̀rọ̀ nípa yìí kò sí nǹkan kan láàrin mi àti ẹ̀? Lára àwọn ọmọ tí mo kàn máa ń try láti help ni. How many times do you want me to tell you that?
Ṣayọ̀, má bá mi sọ yẹn, irọ́ ló ń pa, àgbàyà ni ẹ. Àwọn ọ̀rẹ́ mi sọ pé àwọn ń rí ẹ, irọ́ ló ń pa, àgbàyà ni ẹ. Ó date lady yẹn ni. It's a bàbá irọ́ ló ti. Don't even give me that crap.
Okay.
Sincere.
But ṣé mo pé problem tí mo ní ni pé kí n máa sọ tọ̀rọ̀ fún yàn. Kẹ́ni ẹ̀ dẹ̀ máa understand. Kí ni mo fẹ́ parọ́ fún ẹ fún?
Àgbàyà ni ẹ, jọ̀ọ́ má bá mi sọ̀rọ̀, òṣì ló ń bá mi sọ yẹn. You are telling me rubbish, rubbish.
Ó dà pé o fẹ́ understand mi, ó dẹ̀ ti ń disturb mi pẹ̀lú ariwo ẹ̀yẹn, please.
That's what you're telling me. Mo ń disturb ẹ. Ṣayọ̀, kí ló ṣẹlẹ̀ lójú gbọ́n mi báyìí? Kí ló ṣẹlẹ̀? What are you up to? Kí ló fẹ́ ṣe?
Get down.
Like seriously?
Yeah.
Ó máa bọ́ lẹ́nu yẹn, Ṣayọ̀.
Of course, just watch me.
Like seriously?
I'm serious.
Ṣayọ̀, ó máa ń bọ́ lẹ́kẹ̀ẹ́.
Get out of my car. What's up? Please get down from my car.
You really mean this? Ó embarrass me títí nìyẹn, man.
Get down. Kinto count three.
Oh my God. Are you serious?
Fucking serious.
You asking me to get down from your car, Ṣayọ̀? What is all this?
Yes, yes.
Ṣayọ̀, you actually walking out on me?
I like your thorough. I like your thorough.
Like serious? Kí ni mo sọ fún ẹ sí? Ṣayọ̀, ah! Really? See this guy. He actually walked out on me. Torí pé mo ń bá sọ̀tọ̀ ọ̀rọ̀.
Huh? Man, àwọn èèyàn ń jayé nílùú yìí o. Ọmọ, this is my dream car. Huh? Ọmọ, money necessary o. Huh? Èmi gan máa lówó ní country yìí o. Huh? Ga o. Huh? Everywhere ló kàn dàbí Yankee. Anyway, èmi náà máa lówó. Èmi náà máa lówó, máa lówó, máa lówó.
Sorry. I'm sorry, please. Sorry, please forgive me.
Hello. Hi.
Please forgive me. I'm sorry. I'm sorry. I didn't mean to. Sorry, please forgive me. I don't know. I'm sorry.
It's okay. Why are you walking like someone who is lost in thought or something?
No, I'm sorry, please. I'm fine.
Are you sure you're fine?
Yes, I'm okay. I'm fine.
Where are you going?
Shells down. Sorry.
Come in the car.
Thank you. I'm sorry.
Àtọ́jọ́ táláyé ti dáyé ni ọkùnrin kan ti ń fẹ́yàn tó ń fìyàn lẹ̀. Bí yóò ṣe, bóyá lèmi máa ṣe. So you don't need to stress yourself over it. Just see it as one of the things you need to go through in life to get to your destination. Tẹ́lẹ̀ bá fìyàn lẹ̀, you pick on another one. You pick on another one until you get to your destination. That's how it is. That's life generally.
Thank you.
You're welcome.
Ó jẹ́ pé nǹkan tí mo invest in a relationship yẹn, ó ti pọ̀ jù. My time, my money, everything. Àwọn promises tó make wọn kò sí kankan tó fulfill ńbẹ̀. It's so painful.
That's how life is. Even in business, it's a risk. We all take the risk. So while I invest in a business kan lénìí, there is no assurance that it's going to be successful, but you still take the risk. So about go well, fine. If it doesn't go well, you don't stop there. You need to try again. So see it as one of the risks you need to take in life, okay?
That's true, though. Thank you. Thank you. Thanks for giving me a listening ear.
Tony Tony Montana.
Ọ̀gbẹ́ni.
How far now?
Afọ àgbọ̀n ṣẹlẹ̀.
Well, okay.
Please, how you doing?
So, darling, I'm gonna give you a call.
Okay, I think I need to go now. We'll talk later.
Yeah, please. I'm gonna give you a call.
All right, thank you.
Ṣé kò ṣe pé mi mo lé ẹ náà?
No, I thought we are done already. I thought àti ṣetán already. Àkànṣáré fọ̀rọ̀ jomi tó rọrùn. How far?
Ẹkùn Sàkámàjè.
Ǹlẹ́.
Èèyàn tù lámà ní à.
Ọ̀gbẹ́ni, you no dey whine me, kí ló ń ṣẹlẹ̀?
Irọ́ pọ̀, wá ti pa irọ́ oríṣiríṣi fọmọ yẹn.
You know I don't do that.
I know.
That's it.
Tí bá ti rí ẹ tó bá ti ṣẹnu báyìí, mo ti mọ̀ pé ah, irọ́ ti sùn.
Mm-mm. Not me. Okay, oh, go through some issues that you just need to talk it over.
Issue. Ó dẹ̀ wá rí bí èmi gan ní issue bí a o lè solve ẹ̀.
No, mi ò rí problem tí o lè jẹ́ problem tóun ní.
Àti pé problem ọkùnrin ó máa easy àti solve ju tọkùnrin.
You know, they just need a short word from somebody that really cares and on the track.
Just like that. Wàá ṣe pàdí mi.
Kí ló dé tí mò ń pè ẹ́ tó gbàgbó mi? Mo send text ẹ, ò reply. Ṣé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn? No, má sọ fún mi pé lórí ọ̀rọ̀ yẹn náà ni.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ outbreak là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wó kò easy. Gbogbo ilé ló mọ̀ pé mò ń kanra. They know something is going on, but they can't just pick exactly what is going on.
Heartbreak. Heartbreak ló máa ń sọ ẹ́ di ẹni tó sick báyìí. Ọ̀rẹ́, ó máa move on life ẹ̀ ní. Ó náà máa kó ṣẹlẹ̀, tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ wá gbéra ni. Ọ̀rọ̀kùnrin yóò máa rí báyìí, tó bá rí pé wọ̀gán ti move on, ó máa wá ya lẹ́nu ni.
Kí wọ́n ló fẹ́ kí n ṣe báyìí?
Ṣé lórí ọ̀rọ̀ Ṣayọ̀ tá à ń sọ yìí? Ó máa ní nǹkan tó mọ̀, ó ní nǹkan tó yé ni tí ò yé o. Ṣayọ̀ tó fẹ́ para ilé lórí ex mi ni. Yeah.
Come again.
Mo ní Ṣayọ̀ tó fẹ́ para ilé lórí ex mi ni.
Ọ̀rẹ́, Bímbọ́, oh my God. Ìkà ni ẹ, ọ̀rẹ́ òṣì ni ẹ, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ẹ, Ọlọ́run dẹ̀ máa bá mi bá kẹ́yìn méjèèjì jẹ́.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ah, ah, kí ló ṣe léyìí? O gbọ́ nǹkan tí mo sọ ni. Ṣé ìwọ o understand English mọ́?
Kí ló ń tà tí understand?
Mo ní ex mi lèèyàn. Ah, o mọ̀ túmọ̀ ex ni. Ìyẹn mi ìgbà tí fẹ́ra wa rí ni. Ṣó dẹ̀ rí nǹkan tó ṣe fún ẹ? Òun náà ló ṣe fún mi gbà yẹn. Mo dẹ̀ move on ni. Ó dé bólúgbọ́n, ó fara mọ́, wọ́n náà máa fara mọ́ nìyẹn. Mi ò bínú. Bó sórí gbogbo nǹkan tó ń ṣe kò wọ́ ọ̀tẹ̀. Fine girl. Ìyẹn tó bá ronú ni o. Tó bá ti bẹ̀rẹ̀ sí ronú báyìí mọ̀ kó máa ń ugly ni. So ó máa better kó yá gbọ́nra nù báyìí. So
Máa try, ọ̀rẹ́. In fact, everybody ló mọ̀ nílé pé mò ń kanra. I can't stand it. Mi ò lè hold it. The pain is so deep.
Pẹ̀lẹ́, I know it's not easy.
Ṣé ọ̀rẹ́?
So o máa ní láti gbọ́nra nù báyìí, bó ní ká lọ bí a ká jáde kò yí ẹ.
Ṣó fi gbé mi wá mood yẹn ṣá?
Àwa fi rẹ sínú mood yẹn ni, kò dídá kó wàá mood yẹn.
If you don't have challenges.
Mo gbálàyé ọ̀rọ̀ rẹ o.
Mama, ìṣòro kan ló gbé mi dọ́dọ̀ yín. Ọ̀rẹ́ mi ló júwe ọ̀dọ̀ yín fún mi tó ní kí wọ́n rí yín pé ẹ máa ràn mí lọ́wọ́. Wọ́n bí mo ṣe wà ní mo ti pé 30. Àwọn òbí mi dẹ̀ ń dà mí láàmú pé kí n mú ọkọ wá. Àmọ́ bí kán gbé mi kán jù mí sílẹ̀ yìí náà ni. Màmá, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi.
Èmi kọ́ ni wọ́n ràn ọ́ lọ, Elédùà ni ó ràn ọ́ lọ́wọ́. Olókùn àsọ̀rọ̀dayọ̀ ni ó bọ́ ṣe. Jẹ́ bí ó léèrè ìbéèrè kan. Ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí o sì láwọn ọkùnrin tí wọ́n wà lọ́wọ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni màmá, ẹ̀rù kan bà mí àti bẹ̀rẹ̀ eré ìfẹ́ pẹ̀lú wọn ni.
Ọ̀ fàníyàn wọn lélẹ̀ kọ̀ọ̀kan. Á wà wó ìtọ́ bá dánú ẹ̀. Ẹ̀sìn ìdánikámọ̀tún lọ. Bó bá torí pọ́kùnrin kan ń gbé ojú lẹ̀ tó nítorí bẹ́ẹ̀ ò ní fọ́kọ mọ́, ó di dandan kó fọ́kọ méke ní ọ̀. Bó bá ní kó díjú kẹ́ni burúkú ó fi kọjá, tẹni yóò fi lọ àní mọ́. Ẹ̀yẹn tó ṣe rèé, kọ́kọ́ dárúkọ ìkan sínú wọn. Tọ́, Olókun Àjíkí Olú, Olókun Sànní Adé, ìbà rẹ o, Olókun abìwẹ̀ gbàdà. Iwájú ọpọ́n gbọ́ wa òyàn, ẹ̀yìn ọpọ́n olùmú ọ̀tún, ọlọ́kànràn ló sì, àárín ọpọ́n ǹtọ̀ ọ̀run o, ilé ọgbọ́n pàkìtì ọ̀jẹ̀. Bàbá fẹ́ mọ lójú àríran, ètò àbá fẹ́ àìbá ní wò. Àárín ọpọ́n ǹtọ̀ ọ̀run, ó yá fire. Mọ́ fire pé bí mọ́ fòlòlò fọhùn. Òfú òfú fura fẹ́, ọ̀yẹ̀yẹ̀ yẹra wọ̀. Pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìn.
Ọmọ mi, ara àwọn ẹlẹ́tọ̀ ọkùnrin lélẹ́yìí náà tún wà. Tó bá ti mú tójú rẹ̀ kúrò yọ̀ lọ. Tó fàníyàn mi lẹ̀. Tọ́ olókun sẹ̀ní adé, àníyàn mi ló tún fi lélẹ̀ yìí o. Mọ́fọ́lù lè fọ̀hún o. Bó bá ti rí ni kó o wí wà láì bọmọ lẹ́rù kọ́ má lè rọ. Ó yá ire. Ògbé àtẹ̀. Ògbé àtẹ̀ lodò tó lókun bá wálé ayé àkúwérín lẹ̀gbọ́n. Apàjùbà kanlẹ̀ awo òréré gbó. Bí ò sí àtàǹpàkò bí ìlagbà lọ́wọ́ rí. Adé á fún ìwọ olókun ṣẹ̀ní adé lọ́jọ́ tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹbọ ire gbogbo ni wọ́n ní kó wá ṣe. Olókun gbọ́ rírú ẹbọ níbẹ̀ ó rú. Kí ló kọ rẹ?
Janet.
Janet gbọ́ rírú ẹbọ tiẹ̀ ó rú. Ẹbọ fín ẹbọ dà. Ire. Janet, ọkùnrin tó fàníyàn rẹ̀ lẹ̀ sí dáa.
Tóní nìyẹn, màmá.
Eléyìí dáa. Eléyìí ó nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú. Gbogbo ohun tó ní pátá ní ó fi fẹ́ ọ. Ìfẹ́ ìṣẹ̀tàn leléyìí ó ní pẹ̀lú rẹ̀. Ó kàn jẹ́ pé sọmọ pé nǹkan yìí dáa kó mọ́kù díẹ̀ káàtó, ìka ọwọ́ tó wé ìgàn kò dọ́gba. Àmọ́ ìpèníjà kékeré náà ni, kì í ṣe ìpèníjà tí ó pọ̀. Ìpèníjà táwọn ìbò bá ti dé, Elédùà àti bọ́ ṣe tó ti ṣẹ́gun rẹ̀. Kódà kẹ́ ẹ lora yín gbó tútù dọjọ́ alẹ́ ni. Ó kàn jẹ́ pé ọ̀ láwọn ètùtù kéékèèké kan. Kì í ṣe tí ó gun pá, kì í ṣe tí ó jára lọ. Bó bá ti ṣe, torí bí ìpèníjà ń bá dé, kó ló káwọn onílẹ̀ kan lè dúró tì ọ́, òní.
Màmá, máa ṣe anything tẹ́ bá ní kí n ṣe, máa ṣe ẹ̀.
Bàbá ti ṣe, gbogbo ìpèníjà àsìkò tó bá dé kò ní pọ̀ jára lọ fún ọ.
Máa ṣe.
Ẹ̀mí rẹ̀ ó lè gbé, kò sí wàhálà lórí eléyìí, eléyìí dáa.
This life is full of stories. If you don't have challenges.
See, as a matter of fact, I know what you'll be going through right now. Please, I just want to tell you, you just have to be very strong. Huh? Please. Sorry. Being HIV positive does not necessarily mean people your life is ruined. No. There are so many people living with this deadly virus and they are still living fine. Crying won't solve anything. Please, Tony. Rántí pé o níyàwó lọ́mọ o. Please, just have to be very strong. Please. Hmm? Jọ̀ọ́.
Wo baby, mo ti set table, wọ́n jẹun sí. Ṣé wàá okay kú jókòó?
Sandra, báwo ni?
Ṣé wàá okay? What's wrong? What happened? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Sandra.
Ẹ sọ̀rọ̀!
Ó ṣáà mọ̀ pé Tony wọ́n ṣe check up lọ́dọ̀ mi. So,
Yes.
mo discover pé Tony ti ó ti wà infected, ó ti ní HIV.
I don't get ẹ̀yin àbí Tony, ta ló wà ní? Ẹ̀mí ìpè ẹ test ẹ̀ ó wà positive àbí? Ẹ mọ̀ pé ńgbà yẹn náà ta kéré. Táwọn èèyàn máa ń gbàdúrà pé kọ́lọ́ máa jẹ́ ká bọ̀rọ̀ olórí burúkú rẹ̀. Ọ̀rẹ́ ìwèrè, ọ̀rẹ́ òṣì, ọ̀rẹ́ bíi ti yín náà sọ. Ẹ ọ̀ ẹ̀yin ẹ mọ̀ kójú yẹn náà, ojú tí mo ti pè tó lóun máa pè mí padà tó ti kọ́ ti fún ọ̀tọ́jú ẹ̀ mo ti mọ̀ pé lórí burúkú nìyí. Bẹ́ẹ̀ ni wẹ́rẹ́ ní ọ̀rẹ́ burúkú tí àwọn pé pàtàkì yẹn náà, àwọn màmá máa ń fi ṣàdúrà wípé àwọn ọ̀rẹ́ olórí burúkú o, àwọn ọ̀rẹ́ òfò o, àwọn ọ̀rẹ́ òṣì o, kọ́lọ́ máa yẹ ká bá wọn pàdé bóyá wò kì í ṣáà nígbà ẹni.
Sandra, èmi ló máa ń bá sọ̀rọ̀.
Tẹ bá tún ẹ wò, tẹ bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀, tẹ bá tún pe Sandra, kẹtó tẹ bá pe Sá, kẹtó pe Dra, kò sí máa ṣe ẹ ti yá wèrè lẹ́gbẹ̀ẹ́ ṣe tún jókòó náà. Ṣọ́ba mi ṣe máa yọ̀ bọ̀ orí ojú yín àbí òkè fìlà orí yín ọ̀rẹ́ ṣe máa fi bí Awólọ́wọ̀ àbí.
Sorry.
Ẹ yẹ lọ.
Sorry.
Ẹ wọ́n wá bí ẹ calm down, sọ fún mi pé Tony wá positive.
Anyway, sorry Sandra, sorry, gbogbo nǹkan tó ń sọ yẹn is Not that important. The most important thing ni pé mo fẹ́ kí ìwọ àti ọmọ ẹ kẹ́ wá rí mi ní hospital, ká lè ṣe test, ká lè mọ̀ bóyá ìwọ gan free.
Ọlọ́run mi jẹ́, I reject that in Jesus' name. Orí yín ló máa bọ́ sí, ẹbí yín kàn, wọ́n bá ṣe rí àwọn ọ̀lẹ̀. Ọ̀ ibi lẹ́wọ̀n látàárọ̀ dáadáa ẹ fẹ́ra yín dọ́kítọ̀ ẹ gbọ́ ẹ dúró jọ ṣé. Ṣòótọ́ dá mi lóhùn. Tó lè dá mi lóhùn o, tó lè dá mi lóhùn, má yẹ kí n bínú o, má yẹ kí n bínú ọmọ mi o.
Torí mo yìí wáyé tí mi bá jẹun mi lè bá ẹ sọ anything.
Wíwá mọ àsìkò ọ̀rọ̀ gidi àti àsìkò ọ̀rọ̀ eré. Ẹ̀yìn dákun, kí n gbọ́ yóbò ó ti kó oúnjẹ sí.
Chelsea ni yóò wà bí máa ní.
Sẹ́mọ́ ìlú làwọn aláṣọ pupa.
Aṣọ funfun ní kì í ṣaṣọ pupa. Wo ọ̀rọ̀ tó ń ṣe bí òṣì ẹ́.
Ìbú kárùdù azùkí lára rí òun. Fẹ́mi nu ọ́dẹ̀gbẹ́ tágìlì àyín ni.
Ẹ tí gbọ́. Ẹ gbọ́ tó ti ṣẹlẹ̀.
Sọ̀rọ̀ èwo ní gbọ́gbọ́gbọ́.
Kì í ṣe pé wọ́n ti sóúnjẹ wa dẹ̀mẹ́rin lójúmọ́.
Ẹ̀mẹ̀wàá lọ.
Ọ̀gá ìkúrúsì oúnjẹ. Mo ti sọ nígbà wo ní ìkúrúsì sálárì bọ́ wọn wọ́n ìkúrúsì oúnjẹ.
Kẹ́kún jẹ́ gbé yíjà gbọ́rọ̀ jèrè, ó tẹ̀sí ní sùúrù kó jẹ́ sọ tẹnu mi. Ẹ tí gbọ́. Àní ọ̀gá ó ní HIV.
Congratulations! Olóòṣè o.
Dúdúdú HID àbí HIV?
Nǹkan pé ọ̀nà wọ́n ní àrùn kògbóògùn. Ó fẹ́ kó bá mi ni. Tó gàba lọ gbọ́n kọ́.
Dúró dá gbọ́. Ọmọ ni wọ́n ti ń gbọ́ ọgbọ́n rúmọ̀ yìí. Èmi tí mo súnmọ́ àwọn ọ̀gá gan mi gbọ́ gbogbo nǹkan tó ń sọ yìí.
Wo dídìrín tiẹ̀. Tẹ́bí kí wọ́n gbé ọ̀gá jáde. Èmi tí mo súnmọ́ ọ̀gá àti ìyàwó wọn, wọ́n ọ̀yọ́ ọ̀rẹ́ ọ̀gá ló sọ fún ọ̀gá pé ọ̀gá ní HIV. Ìyàwó ọ̀gá tí ń kí fọ́gá ní.
Pàdé lẹ́sẹ̀ Jésù ibi tí a kò ní gbẹ̀rẹ̀ wa, a ó ríra wa, a ó yọ mọ́ra wa, Jésù ní yọ jẹ alága.
Tó o sábà pé inú ilé mi àtọ̀gá gbogbo àjọ mọ̀ sí nǹkan papọ̀ ni. Ọ̀wá mọ̀ pé èmi mò ń dáná, èmi mọ̀ ìyàwó ọ̀gá mọ̀ ránṣẹ́, èmi lọ̀gá mọ̀ gbé fóònù.
Ẹ̀yìn dákun dìbò ṣé HIV tá à ń sọ yìí, ṣé orí lójú ọ̀gá ni àbí orí níkùn wọn àbí wọ́n kọ́ síbi aṣọ wọn?
Orí ní kù wọn ni.
Dókítà ni wọ́n ṣé wọ́n máa rí lójú ni àbá máa rí níkùn. Àwọn dókítà ló sọ fún inú ọ̀nà ọ̀gá pé ọ̀gá ti ní HIV.
Bọ́sùmọ́ mi, sọ́bàyìn sọ́bàyìn, bọ́sùmọ́ mi, ẹ jẹ́ kí ẹ dákun, ẹ jẹ́ ká gbogbo dọ́tọ̀tọ̀ rẹ̀ báyìí.
Ó mọ̀ gbọ́ rẹ̀ gbọ́. Létí mọ́.
Etí tiẹ̀ di bí mo ṣe sọ ni. Mo ní dókítà ọ̀rẹ́ ọ̀gá òun ló sọ fún wọn tíyàwó ọ̀gá fi mọ̀, tíyàwó ọ̀gá fi ń kí fọ́gà nínú ilé.
Ẹ̀yin ẹ dákun, ẹ dákun, ẹ̀yin ìyàwó ọ̀gá àtọmọsí ọ̀gá, ẹ gbé oúnjẹ yín, ẹ máa gbé lọ.
Tọ́rọ́ dà mí lójú pé abọ́ òun ti ní HIV yóò ti ní.
Ẹ ò jẹ, ò jẹun.
Ǹjẹ́
Ìwọ ńkọ́?
Ha ha ha, wọ́n gán fúnra rẹ̀, ó ti máa gbóòórùn rẹ̀, ẹ gbé oúnjẹ máa lọ.
Ọ̀wá mọ̀ pé tí mi ò bá fi lè jẹun, ọ gbẹjọ ọ̀gá tó lè jẹ ìfi lọ. Ṣé bọ́ ọ̀wọ́ sì sanra dáadáa, eléyìí ló rí gbẹgbẹgbẹ, ọgbẹ jù lọ ńgbà tó bá yá.
Jíǹgbẹ jíǹgbẹ jíǹgbẹ, sọ́wọ́ kan oúnjẹ yìí lọ jẹ àmàlà lọ́dọ̀ ìyá mọ́ríyá.
Ìwọ náà jẹ oúnjẹ.
Èmi ò jẹ.
Ìwọ náà jẹ.
Ìwọ gbé wà ní. Òun ò jẹun, àmì mi ò tí ì jẹun.
Ọtí ẹ gbọ́dọ̀ mọ jẹ tiẹ̀. Irọ́ irọ́ gbá tiẹ̀ ni màá gbélé lọ ni gbá tiẹ̀.
Ní gbé wá, àní ọ gbé wá. Ebi oní ọ̀gá ní HIV kò yẹ kí wò lè jẹun. Mú síbi sí wa. Mo gbé tiẹ̀ lọ.
Ọtí ẹ gbọ́dọ̀ mọ jẹ torí lọ gbẹ hóhóhóhó, ìwọ gbọ́dọ̀ mọ torí wọ ìgbà tó bá ọgbẹ ju eléyìí lọ tó gbọ́.
Mò ń gbẹ ó, wọ́n náà gbẹ háháhá.
Èmi gbẹ ọ̀họ́ rí.
Ọmọ pé mo ṣe sọ̀rọ̀ kí ni ọmọ wá tá wà á.
Ó ní ọmọ lọ, ó ní ọmọ lọ, ó ní ọmọ lọ.
Kémi wá lónìí mi ní fún ọ, mi ò ní fún ọ padà sọgbọ́ ó bẹ wọ́n ní ọjà ògbọ́n ọ̀rẹ́ nígbà tó bá gbẹ ọgbẹ jù báyìí lọ wàá bẹ́ẹ̀ ní tì mí fún ọ lóúnjẹ tó ti gbọ́.
Mo fẹ́ gbọ́ pé mo jẹ lọ́wọ́ rẹ̀ jẹ́ ọmọ lọ.
Wá ó gbọ́dọ̀ jẹun o, ó lè ní HIV o. Tó ti yẹ.
Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí.
Chinchin, báwo ni?
Jàre, Dr. Ken, kí ló dé? Mi ò rọ̀rọ̀ ẹ̀yìn. Mo ti try àti reach ẹ severally, kò pick call mi. And the only time tó tún pick ẹ, ó lóun máa reach mi, mi kò dé pé mi padà. I'm just so worried.
Ó sọ fún mi pé òun lọ fún business trip l'Abuja for one of our away for like a week. So I don't know, I'm so surprised pé kò sọ fún ẹ.
Abuja. Kò sọ anything fún mi at all. At least láti ẹ̀ pè mí, á sọ fún mi pé okay, òun travel or something, then I'll be at peace. I'm just worried. I won't try àti avoid mi, I don't know.
Ah ah, Tony ò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn, Tony ò lè avoid ẹ̀. Ó busy náà, busy, ó máa busy náà because I know him very well. Kò ń ṣe irú èèyàn tí o rò pé bóyá ó jẹ́. For the fact that pé orin yẹn kò mean pé bóyá he's trying to like avoid you. So I want you to just put your mind at rest, okay? Mo lè fẹ́ kó lọ erase that thought, maybe he's trying to avoid you, know, Tony is not that kind of person, okay? So just put your mind at peace. All the same, màá try àti get in touch pẹ̀lú ẹ̀. So tí n bá ti get it, I will let you know immediately.
Ẹ ṣé dọ́tọ̀, ẹ kújọ́ mẹ́ta, báwo ni iṣẹ́?
Ah, no problem. All right.
Ṣe rí báyé bá ń jáyé téèyàn bá ń jẹ́yàn, ẹ ní tẹ́, ẹ ní tí ojú òní tí yìí o, ẹ ń bá ní ẹ tẹ́ òní ọ̀tẹ̀ ẹ ní daṣọ yàbúra.
Àmì o, àmì àti àmì àti
Ẹ wo oore tẹ́ ṣe fún mi jọ mí lójú gan. Àwọn kan ti dúró tí wọ́n lọ ganú lẹ̀, wọ́n fẹ́ wẹ̀ sí mi, ẹ sì bá ń di, ẹ bá ń fi àgbàdo hà ẹ hà wọn lẹ́nu.
ẹ àjẹlódúró nílé mo ti sọ fún ọ. Tí mo bá ti ṣe nǹkan fún ọmọ, mo dúpẹ́ mọ́.
Ìwà ní dúpẹ́.
Etí ọba ní etí ọba lóko yẹn ní jẹ́ bẹ́ẹ̀ wọlé tí mi.
Yẹn dúpẹ́.
Wọlé tí mi ládùúgbò yìí. Mo máa dúpẹ́ mọ́.
Wọ́n pè
Àpò ọmọ rẹ náà ní ń pè.
ah Sandra,
Àṣà ń dìṣú sí.
Pẹ̀lú daddy.
Ọkà ìlà ọmọ dáadáa.
ẹ bá ń kí o.
Bó o ní sọ wà.
Mo wà òkè. Ẹ wo mi tún wà òkè náà.
Kẹ́ni ń jẹ́ bá kẹ́ni ń jẹ́ kó wà. Ṣó wà á jẹ́ ọmọ wà ní. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ tó ní ẹ̀ kí ló ṣe tó ní ọkọ ẹ̀ kí ló ṣe? Sọ̀rọ̀ sí mi ní.
Ẹ wo, ẹ má tiẹ̀ gbé yẹn wá rárá, mi sí mood yẹn, mo fẹ́ sọ nǹkan fún yín ni. Nǹkan tí mo fẹ́ bá yín sọ wá important, ó dẹ̀ ń bá mi lẹ́rù. Ṣé ẹ̀yin nìkan lẹ wà ń bẹ̀? Ẹ wo daddy, Tony ni o, Tony ni o.
Ẹ̀ tó ní ẹ̀ kí ló ṣe tó ní ọkọ ẹ̀ kí ló ṣe?
Dókítà ní Tony lárùn kò gbóògùn.
Ẹ irọ́ padà. Má jẹ́ ń gbọ́, má jẹ́ ń gbọ́, má jẹ́ ń gbọ́. Nígbà wo sígbà wo? Ṣé kò tí ì dára tiẹ̀?
Wò tèmi ni mi tí mọ̀ o. Mi tí ṣe test, so mi mọ̀, ẹ̀rù kàn ń bà mí ni, ẹ̀yin ni mo dẹ̀ lè kọ́kọ́ sọ fún.
Dákun lọ ṣàyẹ̀wò, lọ sí tẹ́sítì o. Ọgbọ́ látàsìkò yìí lọ, má jẹ́ o súnmọ́ ọmọ rárá o. Tó o bá ti ṣe tẹ́sítì tán jẹ́ ń gbọ́. Àwọn kò gbógun kẹ́. Tí ẹ jìnnà sí tefetefetefetefe. Ìkòkò ọbẹ̀ mi ní ò gbọ́dọ̀ fọ́ báyìí o. Dákun.
Kì í stay away, ẹ mọ̀ bóyá mo ti ní àbí mi tí ní.
Ẹ ọ̀kárí láì. Bo eléyìí awo gédéǹgbé. Ti bí tá a wí.
Ẹ kí tẹ̀kì kankan serious.
Ẹ kò ní í séwu, kò ní í dára tiẹ̀, kò ní í dára rẹ.
Mo ti gbọ́. Ẹ wo, mo ti gbọ́, ẹ fi mí lẹ̀, ìgbà tẹ́yìn náà sì lé nǹkan, ó dàbọ̀ jàre. Tẹ́ bá ti délé kẹ́ pè mí.
Ọ̀dà mo ti gbọ́, mo ti gbọ́, ọ̀kárí. Ẹ á ríra, á ríra. Ah, ọlọ́mọ mọ̀ jẹ́ ń dáràn.
Ẹ bọ̀dá, ṣe rí nínú gbogbo tẹ́ ń sọ yìí, mo gbọ́ nǹkan kan, ẹ dákun, kí ló ṣẹlẹ̀?
Ọkọ ọmọ rẹ mọ̀ ní Tóní, wọ́n lọ lárùn kòkó oògùn.
Yé mo kú o, ah kò gbóògùn, ah ah ó ti kú o.
Olúwa o, èèyàn orí mi ẹlẹ́dàá mi.
Ẹ ló ṣé ọsàn sọ pé kò tí ì dára tòun?
Àìmọ́ torí ẹ̀ ló dé sọ fún pé kó náà tètè ya lọ sí tẹ́sítì, ṣùgbọ́n lọ́mọ jọ dára rẹ, ọlọ́mọ tí jọ dára ẹ̀.
Ah ẹ wò, kò ní dára ẹ. Ọlọ́wọ́ wọlá ẹ̀yin táwa ń jẹ àánú tẹ̀sí fún wa, kò ní dára ẹ.
Ibi kò gbóògùn bá mú yàrá yìí. Wọ́n lè mọ.
Kò gbóògùn lè ṣe rí ẹgbẹ́ni yóò máa gbẹ́ni, ah kò gbọ́dọ̀ mú.
Tó o bá ní ìṣòro.
Dẹ́kun ó yẹ yíyá máa gbọ́ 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 jẹ́rẹ̀ fún jẹ́rẹ̀. Má gbèsè ilé bí ìta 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 ìta. Ìta. Gbàgbàgbàgbà wọn yára ṣe nǹkan. Dẹ́bọ́lá! Dẹ́bọ́lá!
Kí ló ń ṣẹlẹ̀?
Tó ṣẹlẹ̀ lọ. Kí ni? Dẹ́bọ́lá yẹrẹ àbí? Mo bá wà. Kí kò sí kankan o.
Kí ló ń ṣẹlẹ̀ tó ń ní kó máa kẹ́rù kó máa what
Ilé ẹ̀ ni, but èmi àti àlejò máa sùn lórí bẹ́ẹ̀dì kan náà. Àmì ní fẹ́ kó máa wá sí sitting room, ṣáà wá ní guest room yẹn, kó máa máa gbóúnjẹ fún àbí tó bá ní ìdẹ́ni tí ń sọ fún máa máa attend sí ẹ̀, kò ń ṣèjà.
Ó mọ nǹkan tó ń sọ. Nínú ilé tí mo fi owó mi kọ́, tí mo fẹ́ ẹ, àbí mi ò san dáwì ẹ̀?
So kí ló ṣẹlẹ̀ wọ́n lọ́wọ́ kọ́kọ́ lónìí?
Mi ò rò pé mo ètò kan náà rẹ̀. So because I have something going on in me and the next thing you want to do is to push me away or are you fine?
I'm not pushing you anywhere. It's still your house o. We are still under the same roof, but not in the same room. Jọ́ torí Ọlọ́run, má bàa kébi láyà jẹ o. O ò lè máa sọ pé ẹ kí ni kan.
But ó lọ sí school now.
Ẹ now.
Ó lọ sí school now.
So, I am doing the right thing.
So you know the right thing to do. You're doing the wrong thing. Absolutely wrong. You are not supposed to stigmatize.
No.
Tó bá láwọn èèyàn ní any form of disease, you are not supposed to hate them.
Hello. Wọ́n jọ torí Ọlọ́run.
You are supposed to show love and care to them.
Please, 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 please.
Rubbish wo ló sọ lẹ́nu?
Mi fẹ́ o. Kí ni?
Don't tell me rubbish.
Kí ni?
Don't dare me. Don't dare me.
Ṣé fẹ́ nà mí ni?
Whatever is going through me does not make me less of a human.
Ṣé fẹ́ nà mí ni? Nà mí, nà mí, infect me, infect me.
That's not a wrong person.
Wọ́n lọ mọ tí ìtú ara ẹ bá jábọ́ sí mi lọ́wọ́ ojú torí Ọlọ́run o. Má infect èmi pẹ̀lú rubbish virus mi ọ̀tọ̀ sí lọ́bí o. Má tutù mọ́ mi, má ṣe. Deborah! Mo ń bá ma. Oh my God. Ah! Oh! Gbọ́dọ̀ tí ẹ jáde fún mi jọ. What rubbish! Ah, kí ó ń pariwo òṣì. Deborah!
Àkáǹtì àná yẹn kò mà tí balance. Ó dàgbà, ó dà pé máa yẹn.
Tony, so you're here. I've been calling your number severally, you pick calling. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Mo tún lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ doctor. O mi ò rí ẹ. Kí ló ń ṣẹlẹ̀? What have I done wrong?
Nothing. I've just been a bit bothered with a lot of stuff.
Please tell me, like, what have you been going through? So my demand pé kó má pick call me. Please, let me hear you.
Alright. I'm HIV positive.
No? What did you just say? Tony. Tony! Come again, please.
I'm positive.
Are you serious about this? No, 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 possible. HIV positive. Tony, ó ti bà ayé mi jẹ́ nìyẹn, man. Ayé mi ti bàjẹ́. Tony, are you serious? Are you kidding me? No, please go.
Tó o bá ní ìṣòro, ò lè mènìyàn.
Màmá, ẹ gbà mí. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ọmọkùnrin ọjọ́ kìíní àná.
Yóò farabalẹ̀ o. Àní kó o fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé fún mi.
Màmá, ọmọkùnrin ọjọ́ kìíní àná yẹn. Tẹ́ bá mi wò wó láàrin wọn, tẹ́ lóun ló tẹ̀wọ̀n jù. Màmá, ó mà ti lárùn HIV.
Yóò ṣe dúró dúró dúró. Àrùn kò gbóògùn kì í jẹ́ báwọn.
Bẹ́ẹ̀ ni, màmá.
Ó ti ní.
Bẹ́ẹ̀ ni. Ṣàánú mi, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Màmá, tèmi má ti bá mi bá, ẹ gbà mí.
Wàhálà dé o. Dúró, ìwọ rẹ̀ sì ti jọ lájọṣepọ̀.
Ah, màmá, àìmọye gbà, ẹ gbà mí.
Ó dojú ẹ̀. Ẹ ara táwọn yìí nù. Ṣé bẹ́ẹ̀ bí dọ́kìnní àná tó wá bí ebi mẹ́bí mo sọ fún ọ? Mo wí fún ọ, mo ní àwọn ètùtù pẹ́pẹ́pẹ́ kan wà tó ṣe. Ṣó o ṣe? Ṣé láti tọ́nà sí mo fojú rí ọ? Ọwọ́ dé nìsín ohun tómi lójú bí egbèrè ọlẹ́nìkan lárùn kò gbóògùn.
Màmá, iṣẹ́ ni mo tún àti wáyé, iṣẹ́ ni.
Iṣẹ́ ni.
Ẹ gbà mí, ẹ gbà mí.
Ṣe ǹgbọ́n gbẹ́ bá ṣe mọ̀ tán, wọ́n lè mọ̀ ń sí àwọn. Iṣẹ́ òjò ọ̀ráyè wá. Ńgbà tọ́rọ̀ sí bọ́ yọ́wọ́ rí nìsín iṣẹ́ fún ọ láyè láti wá ṣàlàyé fún mi. Òkú ẹbí jóná ṣé tí ẹ̀rẹ́ yẹn ọmọ yìí gan. Kí ló fẹ́ ṣe báyìí? Mo ló ṣètùtù oníṣẹ́ ọ̀jẹ̀ ọ̀ráyè kí ló kórúkọ ọmọkùnrin ọ̀gán náà?
Tóní ni, màmá.
Tóní, tó ní lárùn kò gbóògùn tí wọ́n ló ní bá ti rí ni wí o. Òótọ́ ni, Tóní lárùn kò gbóògùn, wàhálà délẹ̀. Ǹjẹ́ Janet àbí kí ló kó kọ rẹ̀?
Màmá, bẹ́ẹ̀ ni.
Ó sì lọ́mọkùnrin tó wí yìí lọ sọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, Tony ni, màmá.
Pé ó lárùn kò gbóògùn.
Bẹ́ẹ̀ ni, màmá.
Mo gbọ́ ni wọ̀n gbà tọ́rọ́ lókun tèmi yìí purọ́ tàn mí jẹ́, kì í fẹ́ kọ́ tan náà fún mi. Bó bá ṣe rí ni ó ṣe wí. Ntọ́lọ́kùn mi ń sọ fún mi ó yàtọ̀ gédégbé sí tó wí yìí o. Torí olókun tèmi ń jẹ́ kó yé mi pé kò sí nǹkan kan tí ń ṣe ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀, pé ṣáká lára rẹ̀ dá o. Ọmọ tó ṣẹlẹ̀ báyìí, ọmọ wa lọ náà, ọwọ́ àpadà wá ní tá a bá rí, tá a bá lè ṣe sí i, á ṣe sí i. Àmọ́ tó yẹ pé ńgbà mo ti ní ọwọ́ náà ló ti gbìyànjú, ló ti ṣe tutù tí mo ní o ṣe ni. Àmọ́ ọmọkùnrin tí ń fa ntọ́lọ́kùn tèmi ń sọ fún mi yìí, ọ̀sọ́ fẹ́mi pọ̀ ọmọkùnrin lárùn tí ń tọ́ dápọ̀.
Lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. This life is full of story. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Fún gbogbo wa o.
Mami, ọmọbìnrin tó dìde ń bí ń sìn ẹ́, kí ló wá ṣe?
Ṣe Janet?
Mi ò mọ orúkọ ẹ̀, mi ò mọ rí.
Ara àwọn ìbára mi, kọ́sítọ́mà mi ni. Ó wá rí mi fọ́rọ̀ kan ni. Ó ní ọkọ àfẹ́sọ́nà òun, ó ló ní àrùn kògbóògùn.
Àrùn kògbóògùn? Ẹ́ AIDS. Mami.
Ó sì lọ́ọ̀ mọ ọmọbìnrin yìí.
No, ó ti, ah no, mi ò mọ rí.
Ọ̀mọ́. Ó sì lọ́ọ̀ mọ ọmọbìnrin.
No, mi ò mọ rí mi kankan.
Ṣé ìṣe pé bóyá ìwọ rẹ̀ ti jọ ní nǹkan kan?
Ah, mami, ah, ọ̀dà yìí máa ń lè mú ní mi ò mọ rí, báwa ṣe fẹ́ ní nǹkan pọ̀.
Ibo ṣe ṣe gìrì lẹ́ẹ̀kan náà ni ẹ̀rù bà mí.
Ẹ ara ẹ mọ̀ ẹlẹ́ran ara ni àánú ẹ̀ ṣe mí ni mo wò pé irú ọmọ bẹ́ẹ̀ ó máa face irú challenges bẹ́ẹ̀, torí ẹ̀ ni mo ṣe.
Àánú rẹ̀ sì mí náà, ọmọ dáadáa tiẹ̀ sì wá lọ́mọ ọ̀hún. Ọkàn wá jẹ́ pé bí ó ti rírù yùn ni ọ̀wá yé mi. Àbó lè bá ń ṣèrànlọ́wọ́ lọ́sípítù ọ̀dọ̀ rẹ kó bá ń tọ́jú òun àtọkọ rẹ̀. Pé kó bá ń tọ́jú rẹ̀ lọ́sípítù ọ̀dọ̀ rẹ̀ mi.
Ẹ ó ti ẹ a kì í wo orú nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, ó ga ju ọ̀dọ̀ wa lọ. A kì í wo orú nǹkan, àì wo orú nǹkan bẹ́ẹ̀.
Àìtọ́jú irú nǹkan bá. Nǹkan kan ní í ṣe mí yè méjì nínú ọ̀rọ̀ rẹ̀. Torí ńgbà tó ṣàlàyé fún mi tí mo béèrè lọ́wọ́ olókùn mi, olókùn ń jẹ́ kó yé mi pé sáká lára ọmọkùnrin tí ń wí yìí dá, pé kò sí ti ń ṣe é.
Ẹ́
Ó sì ló lárùn kò gbóògùn.
ah
Kò wá yé mi.
Ẹ wọ màmí, ẹ wọ ẹ ti ẹ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan, báwo lọ̀rọ̀ àjọsọ wa ṣé ti bá mi yanjú ẹ̀?
Ṣiṣẹ́ tó ní mo ní í ṣe é lẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ ni.
Mo ti ń ṣe é lọ, àmọ́ èmi ọmọ pọ̀ wà ní àsìkò yìí, yóò tó rọ̀lẹ́ kó tó lọ nù kó lè rí gbé lọ.
Ẹ kò sí problem, èmi gan wá bá yín ṣeré ni, wá fara mọ́ yín díẹ̀.
Ẹ kálẹ́ o. Mama.
Tani o?
Ẹ kálẹ́ ọ̀rọ̀.
Bàbá ọdẹ, wọ́n máa rí yín kó aṣòro.
Ẹ kálẹ́.
Mo sì ti fẹ́ sùn. Bàbá ọdẹ a máa rí yín.
Àfẹ́tẹ́ yẹn, ẹ̀yin tẹ́ múra bí ẹni tí ń lọ òde yìí.
Ẹ ń òròdè bẹ́ẹ̀ mi ti múra tèmi nù. Àbí ìbànújẹ́ ò sí fẹ́ni téyín rẹ̀ tààtà.
Bó o bá ń bínú ẹ̀rín lẹ́ ṣe bí rin. Ìyá kò ṣòro. Àwọn ará àdúgbò yìí wọ́n fẹ̀sùn kàn mí lórí yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò.
Wọ́n ń bi mí léèrè pé àwọn wo ni máa gbẹ́bọ sórí ìta mẹ́wọ̀n. Èmi sì mọ̀ pé yín ni. N ò tó bẹ́ẹ̀ láti sọ fún wọn pé yín ni. N tí mo fi wá rí yín nù, ìyá mi, ẹ dákun, ẹ sẹ́ni tí mo lè sọ̀rọ̀ sí bákan bákan, ó ti yé yín báwọn.
Ẹ dákun, ó ti tó. Ó sì dùn mí wípé bẹ́ẹ̀ ṣe wọlé mọ́kọ́ pọ́n yín lé. Mo sọ ẹ́ dé èèyàn ìbàrìbá oníbàrìbá. Àwọn tó ní ọ́nṣẹ́ wo lè sọ wípé ò lè jíṣẹ́ fẹ́mi kìíní yìí ni. Dúró ná, ibi mò ń gbẹ́bọ sí, ṣó jẹ́ yàrá baba ńlá bàbá ẹ̀ àbójúde ilé baba ńlá bàbá ẹ̀ ni mo gbé sí.
Ẹni àpọ́nlé ni mo pè yín, mo mọ̀ pé ní àbùkù ni. Tí wọ́n bá bí yín re, ẹ tún lọ gbẹ́bọ síbẹ̀ wọn. Ẹ gbọ́, àwọn aráalé yín ọ̀dàrò yín, ẹ lọ gbẹ́bọ bẹ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbígbé sí ni.
Tí wọ́n bá bí yín re, ẹ tún gbẹ́bọ wá bẹ̀ wọn. Èmi ó jẹ́wọ́ fún yín pé báyìí bá mo ti wá, ẹ gbẹ́bọ wá bẹ̀ wọn.
Bí wọ́n bá bí èmi. Ọ̀dà kò burú. Bí kú ló lóko bí tàkúté ni àjọ wà lẹ́nu ẹ̀.
Orí yín máa pé.
Ọ dàbí ọdẹ ìgbìrà. Mọ́mà rí rè, mọ́mà rí mo rí mú ètè sọnù ẹ̀ àgbà mi. Ó wá jẹ́ ojúde baba ńlá bàbá rẹ̀ tó bá tó bẹ́ẹ̀ òtún wá ń jọ mi.
Ẹ̀yin ni wọ́n rán, kí ni wọ́n ní ká ẹ ṣe fún mi o? Ṣé wọ́n ní ká ẹgbẹ̀mí mi ni àbí báwo? Ẹ tiẹ̀ ti wà nítòsí tí wọ́n ránṣẹ́. Ẹ tó ṣẹ́ jẹ́ o.
Mọ́mí, àwa kàn wá rí yín ni.
Mummy, ọmọ school ni wàá máa wọ́n rán wa wá o, àwa wá rí yín ni mà.
Ẹ fẹ́ rí mi? Kí lẹ fẹ́ kí n ṣe fún?
HIV.
Bí mo ṣe rí nìyẹn o, tó ní lóun ti lùgbàdì àrùn kò gbóògùn. Ẹni mo pé ọkọ̀ tó bá ti dé bójú, ó ti dé bá mi ẹ̀. Dókítà, iná ti mẹ́rùn HIV nìyẹn.
Jane, okay. Mi ní fẹ́ kó bà á jẹ́ púpọ̀ jù. For the fact that pé Tony ní HIV, kò tí ì fún wa ní assurance pé wọn náà ti wà infected, okay? What we do right now is a máa ṣe test. Then after that, we know your status, then we'll take it up from there, okay? What I'll do now is Nurse Titi! Nurse Titi!
Yes, sir.
Oh, thank you. Mo sísá lọ sí lab kó lọ gba blood sample for HIV screening, okay?
Okay, sir. Auntie, let's go.
Okay, everything will fine. Pẹ̀lẹ́. That's HIV.
Ẹ̀kọ́ lélẹ́yìí yọ fún gbogbo wa o.
Dókítà, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀.
Jane, jẹ́ bí ẹ bẹ̀rẹ̀ kan. Tó bá sọ pé ó ní HIV, kí nìkan tó fi kó máa ṣe?
Oh, HIV. Ayé mi. Mo ti ní HIV ah, tí mi bàjẹ́ ah. Dókítà, kí lè ṣàánú mi? Kí ni mo fẹ́ ṣe?
Well, results tá a ṣe bí ó fi hàn wá pé òun ní HIV.
Mi ní HIV. Dr. Ken, I'm HIV free. Doctor. Thank you. Doctor, Mami.
Jane, Jane.
Ẹ̀ẹ́n, adúrú nǹkan báyìí lẹ̀ ń bò mọ́ra HIV. Ah, àtàwọn tẹ́ ẹ sọ fún mi báyìí, ọkàn mi ò balẹ̀, mi ò lè sùn, ilẹ̀ kan ti ṣú ni. Ah, èmi tí ń lọlé, mi ò ní lè bá yín dúró nínú ilé yìí. Ah, màá lọ ròyìn fún mọ́mísí mi, bó bọ́dá mi ti rí i. Ah,
Kò sí mọ́mí mi kan sọ fún ẹ, tó bá possible kò sọ fún gbogbo àwọn àdúgbò, gbogbo àwọn tó máa ń fún lówó tó bá báyìí, kó má sùn mọ́, tó bá fún ọkọ̀ kó má gbà lọ́wọ́ ẹ̀, torí bá ṣe fún wọn lówó báyìí ló máa máa kó.
HIV, àwọn tí ibo náà ti rí i? Ẹ̀yin náà wá ṣì wà pẹ̀lú wọn nínú ilé yìí. Bọ́dá mi ò kí ń, ibo náà ti rí i? Ah, máa délé, máa lọ sọ fún mọ́mísí mi.
Gbọ́rọ̀ rẹ.
Àǹtí mi, ẹ̀yin mo wá rí.
Sí ò sí?
Kó máa sí mi. Ẹ wò ó, mo lálàá kan sáwọn ọmọ yín, àlá sì dẹ́rù bà mí gan-an, ló jẹ́ kí n wá pé ká lè máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. A ní gbọ́ láburú sí kankan nù wọn o.
Bóòlù sí là?
Àǹtí mi, ẹ wo, ẹ fi tó ní bí mo ṣe láńlẹ̀. Àdúrà ní ẹ ṣáàjì àwọn fi ràn wọ́n lọ́wọ́.
Ọlọ́run ní jẹ́ àlọ́ wàhálà lórí ọmọ kankan.
Àmín.
Ìwọ náà máa bá ń gbàdúrà. N ò fìgbà kankan dákẹ́ àdúrà. Mo ṣe, mo dúpẹ́ o. Gbọ́ lọ́wọ́ wọ àpọ̀.
Àmín.
Kí ni kọ́ má ṣe fún ọkọ jẹ?
Ẹ wo àǹtí mi, ọ̀rọ̀ oúnjẹ kọ́ lélẹ̀. Èmi ti bẹ̀rẹ̀ àwẹ̀ láti wákàtí yìí látàárọ̀ yìí ti bẹ̀rẹ̀ àwẹ̀.
Ó le tó bẹ́ẹ̀ ni?
Kì í ṣe pé ó le, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé n tó dá ń fàdúrà.
Má jẹ́ ní wàhálà lórí ọmọ. O ṣeun. Mo dúpẹ́. O ṣeun, mo dúpẹ́. O ṣeun. O ṣeun.
Mami, mami, abúlé màmí.
Ṣé bọ́dà ló máa dé?
Ah, mami, ilé iṣẹ́ wàhálà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mami, wàhálà wà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, Wàhálà wà o.
Àní kí ló dé?
Bọ̀dá mi ni, bọ̀dá mi, wọ́n ní àwọn kògbóògùn.
Àrùn kògbóògùn?
Bẹ́ẹ̀ni.
Ń jẹ́ HIV?
Bẹ́ẹ̀ni, màámi.
Mo ló ti rí?
Ìgbà tí mo dé ilé wọn lánàá ni àwọn sọ fún mi. Mi lè jẹ ẹ̀rù ń bà mí, ilẹ̀ ti ṣú mi díẹ̀. Mi lè máa bọ̀ bí bàbá àná yẹn.
Tó ní òun lẹ̀.
Tó yẹ̀ mí náà lẹ́nu nìyẹn, bọ̀dá mi rí nǹkan rẹ̀.
Òun ràn ṣẹ́ pé màá ní kó yọjú sí
This life is full of story. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn yọ. Lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn yọ.
Debo?
Sir.
Give me tissue or something.
Ha! Ẹ̀jẹ̀. Ọ̀gá, kí ló ṣe lọ́wọ́?
Get me any tissue, mo ti feel very cut around it.
Ah, sorry ọ̀gá. Mo bọ̀. Ah, sorry. Ah, báwo ni wàá ṣe ṣe?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀bẹ ló bá ọ̀gá lọ́wọ́ mọ́ bá wọn.
Ọmọ ẹ̀jẹ̀ wo? Are you mad? Ṣé ti yá wẹ̀rẹ̀ ní ọmọ ẹ̀jẹ̀? Ṣé ọmọ kan tó ṣe ní ṣe kòkó lè lẹ́jẹ̀ fún ara ẹni? Ṣé ti yá wẹ̀rẹ̀, ó ti yá wẹ̀rẹ̀ àbí? Ṣé o ti wọlé kíṣìn mi lẹ́nìí? Ṣé ọmọ kan tó ṣe ni? Is something wrong with you? Oh my God! Ṣé o ti dáná fún mi? Ọ̀ ṣé wà kíṣìn lẹ́nìí ṣá? Bó ṣe wà yẹn ẹ ibi ìbáyìí kò máa gbà tútù kò máa lọ sọ́dọ̀ dọ́kítọ̀ tó wá lọ ṣe test. Orí ẹ̀ ti dàrú. In fact,
Mọ̀rọ̀kọ̀ máa dáwà. Jáde lọ change aṣọ mi, àwọn arógbó ayé mi tó wá bàjẹ́ o. Àti wọ́n gbèsè dára ní.
Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn yọ. Lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn yọ. This life.
Kí ni túmọ̀ yẹn? Kí ni túmọ̀ yẹn? Kí ló fẹ́ ṣe bẹ́ẹ̀?
Mo ní báyìí kan tẹlifíṣàn.
Tẹlifíṣàn wo? Iṣẹ́ sì bì nìyẹn.
Ẹ mọ̀ bínú.
Kí ni nǹkan tó bá wá? Kí ni nǹkan tó bá wá?
Mọ̀dámú ní kí wá rí yín pé kémi náà wá ti tẹ́sítì bóyá èmi náà ti ní àrùn HIV.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan?
Dókítà, ẹ ní mórí ibùsọ̀ ẹnu, mo fẹ́ bí ní ìbéèrè kan ní. Fún àpẹẹrẹ, ó jẹ́ pé ẹ̀yin lẹ ní àrùn kògbóògùn. Kẹ́jẹ̀ yín wá dà sílẹ̀ kí n wá bá yín nù. Ṣé èmi náà ti lárùn HIV nìyẹn?
Kémi ní àrùn HIV?
Mo fi béèrè ni.
Ẹ ó ti ní HIV náà nìyẹn.
Mọ̀rọ̀kọ̀ wáyé ọ̀gá wọ̀ ní sáré tó wà ó. Ọ̀gá wọ̀ ti sórí ibú. Ọ̀gá mi kú síbi tọ́tọ̀ rẹ̀ wà wá. Bọ́lá lè máa yóò jà fún aláwọ̀ ní tó sùn ọ̀fọ̀ gà wà.
Dúró, kí ló dé, kí ló dé, kí ló fà ìpè? Kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló fà ìpè?
Mo ti ní HIV ni.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ ni mo rí ikú sẹ́nu. Àwọn bẹ́ẹ̀ gà lọ́wọ́. Mo wá bá wọn nu ẹ̀jẹ̀ nù. Wọ́n kà sí kó rí ikú tí wọ́n ràn mí nù. Èló ni salary mi? Èló salary mi nítorí 10,000?
Dúró, dúró, ní sùúrù. Dèbó, ní sùúrù. Ṣé ìwọ nígbò lọ́wọ́ ni?
Kò sí kú lọ́wọ́ mi.
Àwọn èèyàn ò lè bẹ́ẹ̀ lọ́wọ́.
Kò fẹ́ mi lọ́wọ́.
Akọ̀dá ẹ̀ wò ní HIV, máa lọ, máa lọ.
Ẹ lọ́tọ̀ kí wọ́n lè lánàá gbogbo tí mo sọ́lẹ̀ kí èmi máa gbé jáde lọ ní àbí. Àwọn ọlọ́gbọ̀n wa. Ọlọ́sìn bẹ́ẹ̀ nìkan rèé ibi tẹ́lẹ̀ ń sùn sílé ibi lọ.
Bẹ́ẹ̀ni o. My friend, get down from there.
Ẹ tèmi ń sọ fún ọ ní pé díẹ̀ ọmọkùnrin ò tó. Ẹ lóòótọ́ alákọ̀wé alákọ̀wé, kò sí tó burú nu kálákọ̀wé náà mọ tí ń jẹ́ àwọn nǹkan àdáyébá wa. Bó o ṣe jẹ́ dókítà òyìnbó yìí, kò sí tó ní ọmọ mọ̀ nípa nǹkan ìbílẹ̀ wa yìí. Ẹ yóò dùn ọ́ bí n bá dàgbà tí mo dògbó tí mo lọ bí àgbáre.
Torí gbogbo ohun tí ń bẹ lákàáwọ̀ rẹ tó yẹ kó ti máa mọ̀, kó ti máa gbà ní ìsìn, ọmọ fowó wà káńgọ̀ ọba ya ni. Béèyàn bá sì láyé òsì nítorí tí kú wọ́n ti gbé sí ni o. Ewé ń bẹ, ògùn wà. Ẹ wọ̀, ẹ wọ̀, ẹ wọ̀, ẹ wọ̀! Ajá dúdú mọ́rọ́ gbó ọgbọ́gbọ́gbọ́ nípa alájà koro, ọ̀kàsà kàsà ní yọrí ọlọ́dẹ nípa alájà lẹ̀. Àwọn méjèèjì ló dín fún Ọ̀rúnmìlà lọ́jọ́ wọn ń perí bàbá bì. Ọ̀rúnmìlà lẹ́nikẹ́ni tó bá perí òní bí ó lọ́sàn-án gangan nìdágìrì dání eku. Kùtùkùtù là á gbọ́ pé ewu ju ọ̀sán gangan là á gbọ́ kú orí. Ọ̀rọ̀ bí àkàsù ìtàn lọ́rọ̀ ẹ̀kọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá rokú rọmọ mi, ọ̀rọ̀ bí ikú bí ikú ni kò máa ṣẹlẹ̀ nínú ilé yín. Èèwọ̀! Apá àtẹ́lẹwọ́ kan ìkálẹ̀, apá àtẹ́lẹsẹ̀ ìka ọ̀nà, apá àwọn oníwọ̀n kan ìka igi oko. Torí kí má bàa jìyà mo ṣe yá mọ́ jìyà lọ́fà, ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká ọmọ mi. Ó dẹ̀wọ̀. Ẹ gbà mí, irú ẹ̀ láwo rèé lọ́sàn-án gan. Lẹ́sùn rẹ̀ jú aláàpẹrẹ lèyí o. Olókun mọ̀gbà mi mọ̀ ṣàánú mi o. Àbí irú kí lè yí báyìí, nọ́mbà rẹ̀ ọmọ lọ o. Fóònù rẹ̀ ọ̀hún tẹ̀ wá ríǹgì pàápàá. Ẹ wò, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lèyí, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni ẹnì kan fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán mọ́ ẹ̀. Èèwọ̀ ni. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká ọmọ mi. Torí kí ni mo ṣe ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹwọ́ ṣe ṣe gùn. Apá àtẹ́lẹwọ́ kan ìkálẹ̀, apá àtẹ́lẹsẹ̀ kan ìka ọ̀nà, apá àwọn oníwọ̀n kan ìka igi oko.
Wúwú tani? Tani? Debo. Debo debo debora gbogbo oúnjẹ mọ́kọ́ gbòògùn lẹ̀. Debo debo debora gbogbo oúnjẹ mọ́kọ́ gbòògùn lẹ̀. Debo debo debora gbogbo oúnjẹ mọ́kọ́ gbòògùn lẹ̀. Debo debo. Bóòdì ìwú lọ wá kí inú òrùn gangan gan yìí.
Mo ń dáná lọ́wọ́ ní gáàsì wa tí mo wá sáré lọ ra kẹrosíìnì kí n fi parí.
Ara mi sì ń bò màsán. Mo ti ní wọ́n sọ fún ọ tẹ́lẹ̀. Ẹ̀ẹ̀kan ní ìbá ti sọ fún ọ. Aṣọ rẹ̀. Déètì ti expire, bóyá aṣọ lọ́wọ́ expire ni bóyá tẹ́ kó bẹ̀ ọ̀ya lọ rì ní rẹ̀. 2000 and àbí ṣé tó kó bẹ̀ lọ́wọ́ expire ni.
Kí wàá ní tiẹ̀? Kí n tiẹ̀?
Wá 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 ká mọ́ fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ẹ̀ dákun, tó wá ṣe pé agolo 7 lọ fẹ́ ṣe, yọ agolo 2 lẹ̀ sí agolo 5, yọ oúnjẹ tèmi kù bẹ́ẹ̀ sọgbọ́n.
Kí ló dé?
Ah, o tún béèrè pé kí ló dé? Ẹ̀yin ìrọ̀pọ̀ ọmọ mi, ojú tó ní ojú tó kọ ni mí. Táwọn mọ̀ pé mi ò lè mọ́ gbọ́ ẹ̀yìn ọgbẹ́nu tán láago 2 ọgbẹ́nu tán. Sọ wá ọgbẹ́nu tán àtàná. Ọ̀dọ̀ màdámù mo ti gbọ́. Màdámù jẹ́ kí n mọ̀ pé ìwọ wọ́n ti ní HIV ní. Ìkúnlẹ̀ abiyamọ o, kọlù láì wálẹ̀ mẹ́rin lọ́jì wú náà. Ọmọbìnrin rọpọtọ rọpọtọ yìí.
Àbí ò fẹ́ dáa fún wa àtọ̀gá ni? Àbáyé wa àtọ̀gá ò fẹ́ dáa ni?
Tí tèmi tí a rò ní pé ṣé ọ̀gá ń sàn ọ ni, ọ̀gá ń gbọ́ ọ̀la.
Àbí ò fẹ́ dáa fún ọ ni? Àbí kò fẹ́ yẹ̀ wá àti màdámù?
Mo gbé sálárì rẹ sọ pé lágbára Ọlọ́run owó tó ya owó fi sanwó oṣù fún ọ.
Àbí ò fẹ́ dáa fún wa àti màdámù ni? Tẹ́ ń ro èròkérò sẹ́mi kémi ní HIV. Kò fẹ́ yẹ yín ni. Kọ́ tó ṣèjì bí ibi ìwà apẹ̀rẹ̀.
Eyín tèmi ọ̀yọ́ tèmi yé mi, èmi tó gbé tí bá ti gba retirement money ní ìsìnmọ́ lọ́mọ kánú tí lọ́ọ́ fi rí eyín mi. Ó yìí bọ̀ ọ̀rọ̀ mi sẹ́mi sẹ́mi bọ̀.
Èmi kò tiẹ̀ fẹ́ ó ń ra àrùn kó tó sojú ọ̀rọ̀ bí ọ̀bọ̀ kọ́. Láyéláyé yín tẹ́ bá tún ro èròkérò sí mi tí yín ní òjò jẹ́ ìwà àtọ̀gá. Ó ń ra àrùn kó tó dàbí kùkùté. Wọ́n orí díẹ̀ náà lọ fi ga ju kùkùté lọ.
Ó dọ̀ ó dọ̀ ó dọ̀ HIV wá. You are free to go.
Ìwọ lọ ní HIV wà àtọ̀gá àbí ò fẹ́ jẹ́ ni àbí ò ní dáa fún un.
You are free to go. Àti máa dùn wọ́n. Àti máa dùn wọ́n.
Kó tó ṣèjì bíbí yọ apẹ̀rẹ̀ ó ra àrùn.
Kò sì lè tètè hàn lára rẹ̀.
Ebi ni ó sì pa ó kù onírànù olórí.
Ebi ni ó ti pa wọ́n. Kò sì lè tètè hàn lára rẹ̀. Fúri bí ẹlẹ́dẹ̀ Fọláwíyọ ẹ̀wù kan kó tó rù. HIV, oh, dey comot for yourself.
Mami.
Òun rẹ́rìn. Ṣé ọ̀rọ̀ ẹ̀rín ni gbogbo ohun tí mo sọ kalẹ̀ yìí?
Nǹkan méjì ló lè fàrú àlàtẹ̀ láyẹn. Èkíní, ọ̀sán tẹ̀ sùn. Ẹ̀kejì, orí chair tẹ̀ sọ pé sùn. Kò sí bí ẹ ṣe fẹ́ sùn sórí chair kó wá lálàá tó dáa.
Ọkọ àìmọ̀kànmọ̀kàn ìgbàgbọ́ ti ẹnu. Kẹ́hìndé, ó sì mọrú ìyá tó o ní o. Wo alátẹ̀mí ọ̀gọ́ o, ìwọ tí mò ń ró àlá mi fún ni kọ́ ọmọ gọ àlá mi. Àpẹẹrẹ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lélẹ́dùn àfihàn mi. Ọ̀dà jẹ́ n tún béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Torí nígbà tí mo tún ṣèwádìí lórí ọ̀rọ̀ ẹ̀yìn, Nínú àwọn aláìsàn tó wà lọ́sípítù ọ̀dọ̀ rẹ tó ń tọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣáré ni tí wọ́n gbé wá tó jẹ́ pé bóyá àrùn ẹsẹ̀ ló ní tẹ́sẹ̀ ń yọ lẹ́nu, tàbí bóyá ẹsẹ̀ rẹ̀ wú, tàbí nǹkan kan tó ṣàjẹ́ mẹ́sẹ̀, sáré ni tán gbé wá fún ìtọ́jú lọ́dọ̀ rẹ̀?
Ẹsẹ̀.
Lesson, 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 no. Fún gbogbo wa o. Àtẹ́lẹwọ́ ẹni kò ní tán ní jẹ́. Abánimúlẹ̀ má dání ò sí láyé mọ́. Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Who can we trust? Just look at them. This life is full of stories. If you don't have challenges, you won't know who love you. You won't know who love you. Lesson. Ẹ̀kọ́ lélẹ́yìn o. Lesson. Ẹ̀kọ́ lélẹ́yìn o. Fún gbogbo wa o. You say you love me, you care for me, and I trust you, you betrayed me. Ọwọ́ epo láyé bá ní ńlá, wọn kì í bá ní látẹ̀jẹ̀ o. Tó bá níṣòro wa mọ bí wọ́n ṣe fẹ́ dẹnudẹnu. Ojú ayé rèé o, ẹ̀kọ́ lélẹ́yìí o. Lẹ́sìn this life full of stories.
Kò tán, kò sálàlà àbí fún ọ. Bẹ́ẹ̀ Olódùmarè ò sì fẹ́ farapamọ́ jẹmí ń yà ní kẹ́lẹ́dàá mi ò mọ̀ farapamọ́ jẹmí ń yà. Ẹ́ ṣó ti rí báyìí? Ṣó wàá gbóòótọ́ ọ̀rọ̀ báyìí? Sórí ọmọ tí wọ́n gbé wá bọ̀ ń gangan gan ńlá láwọn ń túmọ̀ sí. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ o ṣiṣẹ́ ṣe o. Ò ní rẹrù ẹlẹ́rù kọ́ ọfà tiẹ̀ lọ́wọ́ o. Ò ní fojú jẹni tí wọ́n ń wá o. Sórí ọmọkùnrin tí wọ́n gbé wá fún ọ pé kó o tọ́jú òun, mọ́ tọ́jú rẹ̀ rárá rárá bí tí wù tí mọ. Ọmọ Kẹ́hìndé èjì rẹ̀, sórí bó bá ti ń di hospital ọ̀dọ̀ rẹ̀ báyìí, tètè dìcháàjì ọmọ kọ́ ni ọmọ lọ. Bó bá ṣe é ṣe, mọ́ gba náírà kan lọ́wọ́ rẹ̀, 1 náírà báyìí mọ́ tẹ̀wọ́ gbà lọ́wọ́ rẹ̀ o. Dìcháàjì ẹ̀kọ́ ni ọmọ lọ. Ó ní rẹrù ẹlẹ́rù kọ́ fa tiẹ̀ lọ́wọ́ o. Ogun ológun ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò ní di tiẹ̀ o. Ẹ̀hẹ́, ṣọ́ra ọmọkùnrin èrè sí ọwọ́ rẹ̀ lọ́jẹ̀. Kò sì tí ì rí nǹkan kan bí ó ti bá kú nù. Ó di gbére bá ń ṣòkòtò wèrè. Mọ́ rẹrù ẹlẹ́rù mọ́ fa tiẹ̀ lọ́wọ́, dákun, mo forí mi rè fún Kẹ́hìndé èjìrè òyìnlá, ṣàánú mi o. Tí mo rí ni mo wí fún ọ̀hún o. Ẹni tó rẹ́ni wí fún tí ò gbọ́, òun gan lolórí olórí kunkun o.
Ibi awilade yìí o, ọ̀rọ̀ bùṣe. Ń tọ́ bá sì yá kan kì í pẹ́ mọ́. Ẹ wò, ẹ rí i pé irú aṣọ tí mo wọ̀ lẹ́yìn náà wọ̀. Ẹ ti bẹ̀rẹ̀ sí gbàgbára náà. Ẹ wá gbọ́, ẹ gbé ẹbọ.
Ẹbọ ẹ máa gbé.
Wo kọkàn wọ ọkùnrin, obìnrin lọ́kàn, ìwọ obìnrin ló gbé o.
Ọkùnrin lòun jù mí lọ dáadáa, ẹjọ́ kò gbé mọ́.
Gbé gbogbo ẹnu ẹ sọ. Mánú mi mọ̀mọ́ jẹ. Ṣé wọ́n lọ́ọ́ máa kọ́ mi iṣẹ́ mi ni? Wo bó o fẹ́ bó o kọ̀. Ìwọ ló gbé. Ṣé ẹ gbọ́ ohun tí ń wí ni? Ọ̀tọ̀.
Mọ́mí,
Ní tí ẹ ń sọ̀rọ̀ dàálẹ̀ ni.
ṣé nǹkan kan ṣáà ní ṣe tó bá gbẹ́bọ yẹn?
Kò sí kíní kọ̀ọ̀kan ò ní ṣe é. Ṣé ẹrẹ́bọ tí mo ní ká ẹgbẹ́ yìí? Ẹbọ àìkú àìrùn, àti pé kò sí rúbọ tí wọ́n lè tà tí wọ́n lè yìn tó lè bá yín, kò lè wọlé sí yín lára. Ẹ̀bẹ̀ yìí lẹ sọ̀rọ̀ àwọn yòókù yín fún mi. Ẹ máa lékè wọn ni.
Màmá, ṣé mi ò ní kú? Ṣójú mi ò ní fọ́? Ṣé ẹsẹ̀ mi ò ní
Gbé gbogbo ẹnu ẹ sọ. Ọmọ pé dé àṣẹ lọ. Ojú àṣà kì í ríbi, tàwòdì rọ́nà, ọ̀rọ̀kọ̀rọ̀ kì í bá kúnlé. Abẹ́rẹ́ yẹn máa lọ kọ́ ní okùn yín tó ń dí. Bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀.
bá ti jẹ́ bẹ́ẹ̀? Màá gbé.
Life is full of story. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn yọ, ẹ̀kọ́ lẹ́lẹ́yìn yọ.
Ewu nípa ọ̀rọ̀ ọmọkùnrin tí mò ń sọ yìí náà ni. Ó ti fẹ́ bà tèmi jẹ́. Ẹ lè imagine kájọ lọ school ẹ tí mo san school fees ẹ̀ láti yẹ wọn tó fi ṣe tán, màá róúnjẹ sílé ẹ̀ gbà mí, owó ilé gan èmi ni máa ń bá san. Kókó wá ṣe tó kó ríṣẹ́ sí kó ní mi mọ́ ṣe mọ́. Kódà èmi ìdẹ̀lẹ̀ ní rí kí àìjẹ́ mi gbé. Ewu ṣàpọ̀ fún mi kan torí mi tiẹ̀ fẹ́ rí lórí ilẹ̀ àlàyé yìí mọ́ tí bá ṣe ń rí nínú bí mi bí kí n gún pa ni. Tí kò bá sí nífẹ̀ẹ́ mi kó má tiẹ̀ wulẹ̀ gbé ayé yìí mọ́ torí tí má ṣe ń rí ló máa bí mi nú, ó máa sunkún.
Arábìnrin, wo sọ́gbó tọrọ lẹ́nu mi tó rárákùnrin tó ń sọ yìí kò ṣeé pa, bẹ́ẹ̀ sì ni kò ṣeé júnù. Adífá ọ̀run ni ojú adífá ayé lọ. Àwọn tí ń bẹ lẹ́yìn arákùnrin, àwọn ètè Lédùmarè jọ ń jókòó papọ̀ ni. Èmi á máa bá àyàn sòótọ́ ọ̀rọ̀, àfẹni tó bá kọ̀ tí ò bá ní gbọ́.
Ẹyí bá mi sọ jargons jọ kí ló kàn mí pẹ̀lú àwọn tó ń jókòó tẹ́lẹ̀dùmarè? A ní pé kéèyàn kó kúkú lọ bí Elédùmarè yẹn gangan lèmi fẹ́ kó lọ wà pẹ̀lú ẹ̀mẹ́. Ẹ wò tó bá yẹ kó owó lẹ fẹ́ owó wà lọ, màá fún yín lówó o.
Bíi towó kọ́ wo mi, mo lóògùn, bẹ́ẹ̀ sì lélẹ́dùmarè fún mi lágbára pẹ̀lú. Àmọ́ arákùnrin tó ń wò ó kò sí pa o, torá pátá ni.
Mímì tí mo wá síbi.
Arábìnrin, abẹ́rẹ́ mi, ẹni tí ó mọ oògùn tó ń pè lẹ́fọ̀ọ́.
Lesson. Ẹ̀kọ́ lélẹ̀ yọ fún gbogbo wa o. Tó o bá ní ìṣòro, o lè mẹ́nìyàn. Tó bá ní ìṣòro tán, ló máa mẹ́nìyàn. Trust nobody, trust yourself. Look around you, tell me what you see. It's terrible. This life is full of story, full of story. If you don't have challenge.
Ṣeré ní Canada, ẹ̀lú ẹ̀ ló ń dún. Ọ̀sáré lọ gba àgọ́ wọn ní ta ló bímọ. Ta ló bímọ náà? Àrẹ̀mú. Ọmọ dádì ẹ̀ ló bímọ.
Ó tí gbọ́n pa ọmọ ẹja ni ká lọ.
Ó làkàtà bọ̀.
Bóòlù ajá ló lù gbòòrò.
Èwo lọ fẹ́ ṣe? Ọmọ dádì ẹ̀ ló bímọ.
Ó tí gbọ́ ní ilé dádì ẹ lọ wà látọ̀jẹ́. Ó tí gbọ́ nípa ọmọ ẹja ni má lọ. Nítorí wà ń gbòòrò mò ń sọ fún ẹ.
Èmi ọ̀gbọ́n ọmọ pé yìí wọ́n tún gbọ́. Ọmọ pé wọn kọ́rẹ́ǹsì ní ilé ọgbóró tara. Ń gbó lọ́dà báyìí.
Mo sáré lọ bọ́gà clean mọ́tò wọn ni. Ó fẹ́ gbé mọ́tò jáde, oníkémi náà mọ̀ rest lé ní. Throughout ìní, èmi àti ẹni kájọ máa fà á.
Ìwọ náà tẹ̀pa ọgbà kínní nù sabbatical leave. A ti gbọ́ kẹ́yìn ní ìsìn látàyè Ládọjà ni a ti gbọ́ sabbatical leave kẹ́yìn ìwọ náà gbà nù.
So o tún mọ Ládọjà ni.
Very closer. Ah, báyìí lèmi àti ẹ, báyìí lèmi àti ẹ, ẹgbẹ́ ni ọ̀dà wa gbọ́. Ẹ̀yìn dákun, bọ́yà mo fẹ́ sọ kankan fún ọ.
Bóyá kó rántí ti géètì náà.
Ẹ̀rọ tèmi yé mi. Ọmọ ìgbẹ́ bẹ́ẹ̀ yẹ ṣe ń fò kínú kọ́mpáàdì báyìí, ó lè gbé ọ̀rọ̀ níyàn tó sọ báyìí tí ọ̀rọ̀ gbé gorí ọ̀pẹ yọba di ti gbogbo ayé ọmọ rí.
Àkíkà.
Èsì fẹ́ wọ íńtánẹ́ẹ̀tì.
Àkíkà.
Ẹ̀yìn tó tiẹ̀ gbọ́ pé Dèbò ní HIV?
Nígbà wo nìyẹn tún ṣẹlẹ̀?
Níjọ́ Jímọ̀ aṣọ nǹkan fún ọ ntọ́ da yẹn lójú tí mo rí báyìí, mo sọ fún ọ pé yẹn ní HIV, ọwọ́ á sọ pé nígbà wo ni.
Dèbò tó sọ pé ó ní HIV virus. Dèbò ló máa ń gbóúnjẹ fún wa. Tí Dèbò bá yìí ní HIV virus, wọ́n gan ọwọ́ ẹ̀ bó ṣe gan ní HIV virus lélẹ́yìí.
Ẹ wá gbọ́ bí fẹ́ mo ti ń sọ̀rọ̀ ní kó ló ti ń sọ̀rọ̀ báyìí tẹ́mi kọlà ni. Mo jọ sọ yẹ́rì. Ọ̀ pé bí n bá gbẹ́ jẹ́jẹ́ Dèbò báyìí, èmi ọ̀rọ̀ kiri láìlọ́ọ̀nù bọ̀wọ́ báyìí, lèmi ọmọ fi búrẹ́sì, èmi ọmọ fi búrẹ́sì, èmi ọmọ fi búrẹ́sì.
Ọ̀dà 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 máa gbọ́. Kàtí ẹ̀ gbọ́ pé onídìbò ní HIV virus. Tèmi ò gbọ́ o. Kò sí tí Dèbò bá ní HIV virus. Ṣé wọn náà ti ní HIV virus nìyẹn ni?
Sọ́ọ̀mù pé Bluetooth ni fáírọ́ọ̀sì bá ṣiṣẹ́ ni. Tó bá ti tan Bluetooth lẹ̀ báyìí, gbogbo ẹni tó bá ti tan Bluetooth lẹ̀ báyìí, yóò mọ receive infrared, yóò mọ receive infrared. Èmi gbọ́n, ṣé o ti máa dé lálẹ́ omi yọ̀ ní ìwẹ̀? Tí bá tún jí láàárọ̀ báyìí, èmi sáré fi omi yọ̀ wẹ̀. Ní mo ó wo fóònù mi, ó lè rí kí n tan infrared rẹ̀ lẹ̀. Kódà fúláṣì ẹ̀ mo ti yọ kó mẹ́.
Kíkà, ọmọ tèmi ni wípé orí ìwọ náà ti ń dàgbà.
Sórí tàbá ní kájọ wo ojú yín, ó gba change lọ́wọ́ ẹ̀ àbí kò gba change lọ́wọ́ yín, ó dẹ̀ ti lé ń wàsó. Ìwọ náà gbogbo àwọn òkúkú yẹ kó ti fílẹ̀, àgbà ń dé sí ẹ̀ náà.
Ah, gbogbogbogbogbò, èyí ni wọ́n fi wéra wọn o, wọ́n fi júnù wé July, ó sì máa fi wé pàṣọ. Àlejò lọ́jọ́ orí kankan náà ní ẹsẹ̀ gbẹ́ rẹ̀, mọ̀ náwó fún ni, mọ̀ náwó fún ni.
Òun ọ̀làgò pàṣọ.
Ṣé àgbo pàṣọ ṣé lẹ́kọ̀ọ́?
Irọ́, nìbàdàn.
Èmi ìdààmú lọ Èkó gbàgbé pé mo ní kẹsẹ̀tì rẹ̀ lé bí mo bá ti kí bẹnu rédíò bá tó bá bẹ̀rẹ̀ ọ̀ èmi máa ń fowó mọ́ lórí ìdá.
Thank you. Thank you.
Òde má bínú. Gbogbo àti mò ń wú yẹn náà ara kàn dá náà. You know I love you.
I understand. You're set to go out.
Yes. I'm pẹ́ ṣùgbọ́n.
All right. Ooh. This. I'm scared that this doesn't change.
Ọkọ mi.
Yeah.
Ọjàre ọkọ mi. Ìyàwó ẹ̀dá.
Ó sáré jáde ń sin òun pẹ̀lú àwọn ọmọ fẹ́ràn nǹkan kan fún wọn. Ẹ̀jẹ̀ àjọ pa jájọ délé.
Rárá o, máa jẹ tiẹ̀. Tíyàwó mi bá dé àṣẹ ń jẹ tèmi. Yémi ò wọlé kí n lọ relax.
Ọ̀dà ọ̀dà. I'm scared that this doesn't change. Hello, doctor.
Ẹ káàsán, dókítà.
Ah, báwo ni?
Ọ̀gá mi ló ní kí n gbóúnjẹ yìí fún yín sà.
Oh, okay. Yàrá lè máa lọ́tẹ̀.
Ẹ ṣé sà.
Sandra. Okay. Hello, Tony.
This life is full of stories. This life is full of stories. If you don't have challenges, you won't know who love you.
Stand up, Joe. Why you on the floor?
Kí ló ṣe guest room ẹ? Get up, Joe, get up, get up, get up! Ah! What kind of nonsense stunt is this? Hold on.
Tó o bá ní ìṣòro, kò lè mẹ́nìyàn. Tó bá ní ìṣòro tán, ló máa mẹ́nìyàn. Trust nobody, trust yourself, look around you. Àtẹ́lẹwọ́ ẹni kò ní tán ní jẹ́, abánimúlẹ̀ má dàníyàn sí láyé mọ́. Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Who can we trust? Just look at them.
Àwọn ọmọdé wọ̀nyí tún ti lọ rèé ṣiṣẹ́ ẹbí ń bì kan nù. Dájúdájú díẹ̀ báyìí ló kù fún yín títí yín ọ̀tá táyé yín ó sojúdé tẹ́ ṣòfò dànù. Ẹ ríran wò, ayé yín ó bàjẹ́ tán yányán, èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o. This life is full of stories. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o.
My God, bí bàlá gbó yìí sí náà.
Àtẹ́lẹwọ́ ẹni kò ní tán ní jẹ́. Abánimúlẹ̀ má dání ò sí láyé mọ́. Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́. Abánimúlẹ̀ má dání ò sí
Okay, nice. Owó tó wà ní ìbàyí dà?
Ẹ ṣé òun wá èmi ni? Kí ló ń bá mi sọ? Kí ni ìwọ wá ṣe ń bí báyìí? Kí ló dé tó fi ṣáájú mi dé bí báyìí? Kí ló tó lè pè mí?
Mo dẹ̀ wo inú ilé mi rí ẹ, mo dẹ̀ wí pé kẹ́fìrìtì tó cast kí sáré wá síbi kí sáré gbówó yẹn. Ah, mo dẹ̀ débi àmì ìbówó mọ́.
Ẹ owó wá dà, owó dà, owó ṣáà kì í ṣàbẹ̀rẹ̀ owó dà.
Bọ̀ ibi la gbówó yẹn sí náà.
Ẹ kí ló dé tèmi bá yín bí? Pé tèmi bá yín bí?
Ṣé sì ń dúró fẹ́ kí n máa repeat ara mi ni?
Èmi ò dẹ̀ mọ̀ o, kó má bá mi sòṣì ọ̀rọ̀.
Ọwọ́ egun láyé bá ní ńlá, wọn kì í bá ní látẹ̀jẹ̀ o. Tó bá níṣòro wa mọ̀ bí wọ́n ṣe fẹ́ dẹnudẹnu. Ojú ayé rèé o. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o.
Ẹ mo wá ń gbọ́rọ̀ yín o, kí lẹ ló ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́n, màmá ṣe rí nígbà tí à ń bọ̀ láti ibi tá a ti lọ ṣiṣẹ́, àwa notice pé àwọn kan wọ́n ń lé wa, báwa náà ṣe nígbà pé káwa náà lo ọgbọ́n orí wa bá ṣe sá nìyẹn. Àwa ṣáà gbé owó síbì kan pé ká padà débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, àbábá owó ń bẹ̀ mọ́. Tí ẹ ṣe wá ń káyèéfì pé à báwo lowó ṣe fẹ́ fẹ́ sáré rìn kúrò níbi tá a gbé sí. Àwa mọ̀ bóyá àwọn kan tiẹ̀ wà, bóyá wọ́n ń ṣọ́ wa àbí ibẹ̀ yẹn tiẹ̀ ṣáà dàrú bákan bákan.
Gbọ́ bó ṣe rí nù.
Màmá, kò yé mi o. Ó yẹ kí n jí láàárọ̀ yìí kí n jí sínú bọ́ọ̀dì ti pè mí, kí n jí láàárọ̀ yìí kí n jí sínú bọ́ọ̀dì small terry ní Ireland. Màmá, àbó yẹn ń bẹ̀ mọ́.
Wọ́n ní tọ́ba rú ni lójú èèyàn abilẹ̀ léèrè níbi tí ó sì ti sílẹ̀ ní ọ̀sáyè ìjàkadì ń tọ́ba sì ti yá kàn pẹ́ mọ́ tó ibà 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 akọ́dá, ibà aṣẹ̀dá, ibà àràbà, àwọ̀ òde Ọ̀yọ́ tàdímọ́lẹ̀, àwọ̀ òlà kíndìnrín, àwọ̀ òlẹ̀ta. Bọ́ bá ṣe jẹ́ mo fẹ́ rí kedere báyìí, ọ̀yẹ̀là ọ̀yẹ̀là gbélégédé bá taná ìlà kedere ilẹ̀ àmọ́ gbòò ọ̀yẹ̀là. Ọmọdé ń ṣe yẹ ìkíní owó yìí wà bí ọ wà.
Wọ́n fi gàgà di lójú ni. Owó yín wà ń bí ẹgbẹ́ sí. Kódà kókó tútù lẹ fi bò, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n fẹ́ dà bẹ́ẹ̀. Owó yín ẹ fẹ́ àbí? Tó ajé olókun, ajé olókun, ajé olókun, mo pè ọ́ o. Gbogbo ibikíbi tó o bá wà, ọ̀yá dìde. Wá fi lé mi ṣe bùgbé o. Ṣẹ̀ṣẹ̀ fún. Ajé olókun, mo pè ọ́ o. Gbogbo ibikíbi tó o bá wà, ọ̀yá dìde. Dìde, ajé dìde, máa bọ̀. Ẹ̀rù tiẹ̀ gbọ́. Ṣé mo ti ní ògbé ni? Èwo lóde tó wá ń gbọ́ mi dé? Mi bá gbé jáde nǹkan.
Inú mi dùn ni, ẹ má bínú.
Bínú rẹ̀ bá wá dùn, ayọ̀ tí ẹ̀ fọ́. Ọ̀rọ̀ ẹ̀rù ọ̀bà ọ̀nù ibi tó wà yìí.
Ẹ ti jẹ́ kọ́kọ́ fọwọ́ kan. Ẹ má bínú.
Ìwọ kọ́ ló gbé ọ̀yà.
Ṣùgbọ́n tó wù.
Owó yìí
This life is full of story. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lélẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lélẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lélẹ́yìí o, fún gbogbo wa o. Tó o bá ní ìṣòro, o lè mẹ́nìyàn. Tó bá ní ìṣòro tán, ló máa mẹ́nìyàn. Trust nobody, trust yourself. Look around you, tell me what you see. It's terrible. This life is full of story, full of story. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lélẹ́yìí o, lesson, lesson. Ẹ̀kọ́ lélẹ́yìí o, lesson, no. Ẹ̀kọ́ lélẹ́yìí o, fún gbogbo wa o. Àtẹ́lẹwọ́ ẹni kò ní tán ní jẹ́. Abánimúlẹ̀ má dání ò sí láyé mọ́. Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Who can we trust? Just look at them. This life is full of stories. Story. If you don't have challenges, you won't know who love you. You won't know who love you. Ẹ̀kọ́ lélẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lélẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lélẹ́yìí o, fún gbogbo wa o. You say you love me, you care for me, and I trust you, you betrayed me. Ọwọ́ egun láyé.
Ìyá mi, kí lẹ̀ṣẹ̀ mi gan, kí ni mo ṣe?
tí kìíní fi ṣe. Ṣe bọ́mọ Yorùbá ni ọ́? Mo fojú wí, mo fi mú sọ, mo fọwọ́ sọ, mo fẹsẹ̀ sọ. Ó ṣe bí ẹni yíkọ̀ ọ̀gbọ̀. Mọ́lọ́mọ tó ń tọ́jú ọ̀gbọ́dọ̀ tọ́jú rẹ̀. Ọkọ̀ ọ̀fà kékọ́rí dúró ná, ọ̀fẹ́ rẹ̀rù ẹlẹ́rù kọ́ ọ̀fà tiẹ̀ lọ. Wá wò ó, àìmọṣẹ́ kò rógùn rí torí bomi gbóná. Ọ̀fẹ́ rí tiẹ̀ he.
Ṣé bẹ́ẹ̀ ni ìyá mi, akọ ajá aborí gbóngbó, èsì abirù kìlọ̀, ẹ̀yin ni ògbólógbòó ẹlẹ́yẹ tí ń jẹ láàrin òru. Ẹ ṣàánú mi.
Dúró. Tá ń kọ ẹtọ ọmọ wí o. Irú èèyàn wo gan ló bí ọ? Tá nìyá rẹ?
Ògbólógbòó ògbò tí dátọ́ lẹ́nu ìgbín nìyá tó bí mi lọ́mọ. Ìyá mi làbẹ́ ní ọmọ olùdá ìbínú dá.
Àbẹ̀ní ọmọ olùtá ìbínú dá.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ti wò. Mo ti bọ́ pa, mo ti bọ́ sẹ̀. Gbogbo ohun tó ń bá ń fún yóò máa bá a láàmú, yóò máa júṣe fún ọ. Ọ̀ká yìí ọmọ àgbà.
Ẹ̀kọ́ lélẹ́yìí o, lesson. Ẹ̀kọ́ lélẹ́yìí o, Lẹ́lẹ́yìí o.
Ẹ̀yin ìdìbò, nǹkan kan ní wàá jẹ́ mi lójú o. Ṣé bí ọ̀gá ṣe ní HIV, ṣé màdàmú náà ló ti ní HIV báyìí?
Ah, rárá o, màdámù ò ní. Màdámù ti lọ ṣe test lọ́dọ̀ dókítà. Dókítà sì ti jẹ́ kó yé màdámù pé wọn ò ní HIV.
Gàngàn sí òdìdá rẹ bó ṣe gbọ́ tó náà lọ́gọ̀ tó abáyé tó fi ń fẹnu júwe tó ń fẹsẹ̀ júwe bí a júwe lé láti bàbá ọláyà. Ẹ ìwọ náà gbọ́ bó ṣe júwe ní ìsìn sọ̀rọ̀ ọ̀rùn kí màdàmú àti ọ̀gá kí wọ́n jọ máa sùn papọ̀, kí màdàmú sì ń fọpo lọ, àbí ṣé màdàmú ò fọpo mọ́ ni? Ní ọkọ̀ gan mọ̀ sí gbárù mẹ́ ibi HIV ó ti wà connected nù.
Màdámù fọkù, àmọ́ ọ̀gá bẹ́ẹ̀ mi ṣe rò ó ni pé ìta bóyá lọ sàtìmọ́sí níta ibẹ̀ náà ti kó o, torí màdámù sì fi mọ̀ àtìgbà màdámù kò jẹ́ kán súnmọ́ wọn.
Màdàmú wà ní pápá sí. Wúù! Ta ló wà bẹ́ẹ̀? Wúù! Wúù! Ọsibítù ẹ rọra sà, ẹ welcome sà.
Ìbàdàn. Báwo ni?
Ẹ mọ̀ kú ọ̀rẹ́ yẹn o. Olóhùn ọmọ sẹ́mọ́gá àmọ̀ ní irú ẹ̀ mọ̀. Ẹ wo ìrìn yìí wá dáa o.
Ọ̀rọ̀ èèyàn kí nìyẹn, ta ló kú? Kí ló ṣẹlẹ̀?
Irọ́ ẹnìkan kò kú. Iyùn tí ọ̀gá ni tí ọ̀gá tí wọ́n ní wọ́n ní HIV. Lọ́gàá ní HIV, mo wá ti wò pé gbogbo ọjọ́ ìwù tẹ́ bá wà pé kọ́lọ̀ jẹ́ ẹsẹ̀ déédéé mi pé ń sọ fún pé kẹ́ ẹ bá wa ṣe testing fún àwọn àgíríkì wa, àwọn adìẹ tọ́rọ̀gà ní mọ fún ẹ lóúnjẹ kọ́mọ̀ ìpọ́n náà ṣe connect ẹ̀.
Ibo ló ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ yẹn pé ọ̀gá ní HIV? Ibo ló ti gbọ́? Ta ẹnu ta ló ti gbọ́?
Ó rọ́ ní ọ̀pẹ lẹ́rìí òun bẹ lẹ́nu. Ẹ wò ẹnu ń kàn láti gbọ́kàn ẹ dìbò sọ ẹjọ́ láti ibi caption kó rò dé ibi the end. Bó ṣe ṣàlàyé fún mi tó ní nígbà tí dókítà kí abẹ́rẹ́ bọ̀ ọ̀gá mi iṣan green pé ẹ̀yìn nígbà wọ́n fa abẹ́rẹ́ jáde báyìí HIV lọ. Abẹ́rẹ́ bọ̀.
Please. Ẹ Dèbò, kí ló ṣẹlẹ̀? Kí ló gbọ́? Báwo ló ṣe kí ló ṣẹlẹ̀?
Àbí ò fẹ́ dá afẹ́ni tó sọ pé èmi sọ pé màdámù ní HIV.
Dìbò.
Àbí ò fẹ́ yẹ ni ni? Ìgbà wo lèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀ tájọ ń sọ pé ọ̀gá ní HIV, ọ̀gá ní kinní kan.
Ẹ̀ẹ́dẹ́gbọ̀n ẹ̀yí à.
Àbí ò fẹ́ yẹ ni ni?
Dìbò ìwọ́n sì pè lórí irọ́. Ẹ wọ ẹ̀dá hospital ẹ̀yà mi ń gò yìí, mo fẹ́ kó gé ògùn jẹ, ó gògùn jẹ, ó burú ògùn ní tòsí. Ibi wo lọ sọ fún mi ní ìsìn?
Dókítà, ẹ má dá lóhùn o. Èmi àti ẹjọ́ tó ń jọba àwọn àjọsọ.
Lọ́kọ̀ lọ́kọ̀ ẹ̀dá ẹ̀yà mi ń gò ju yìí kó gé jẹ, kó gé ògùn jẹ, ẹ̀dá wo sáré já mi kó gé ògùn jẹ ni.
Ọ̀rọ̀ yín méjì jọ mí lójú. Anyway, ìwọ ni mo bá lọ́rọ̀. Ó dàbò ti ríṣẹ́ lẹ́kọ̀ọ́ àbí? Gbogbo kóbókóbó tó máa ń ṣe kiri náà gbà yẹn yẹ ó ti ríṣẹ́ lẹ́kọ̀ọ́. Ok, báwo rí? Màá ok. Jẹ́ rí Tony náà. Ẹ́
Wọ́n mọ̀ sílé.
kò sílé.
Ẹ wọ́n round about.
Ta ló wà lé?
Bingo.
Bingo.
Àti àwa bingo lọ́wọ́ àlẹ́ àtàwa.
Anyway, ẹ̀yin méjì náà yàtọ̀ sí bingo. Come on, come on, open it up for me, let me get out of here.
Hospital.
She get for me, she get for me, my friend. Kóbókóbó, stupid.
Zubidi ti yín náà, zubidi ti yín náà, zubidi yín ta stẹ́ẹ̀nì. Sọ fún mi kọ́rọ̀ àṣírí, ọ sọ fún mi kọ́rọ̀ àṣírí.
Ẹnu bótó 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 ẹnu rẹ̀ ò dilẹ̀ rí fẹ́ sọ̀rọ̀ fún báyìí ó ti jí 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 jí. Wọ́n fi sú sí ọ lẹ́nu, wọ́n fi sú gbóná sí ọ lẹ́nu ni. Sí ọ. Ó wà lára ẹ̀.
Ẹ wò ní ẹ̀mí di pẹ́pẹ́yẹ, kọ́mọ̀ ìpọ̀ ọ̀nà gan ti ní HIV.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ mi, kí ló wá ṣe nípa ọ̀rọ̀ ọkọ yìí sí? Kí ló ń sọ ọ́ sìn? Èwo ní bẹ́ẹ̀ náà lórí tó ń sọ? Kò sí nǹkan tó ń ṣe. Ṣé tó ṣe máa jòkó tó máa wò lélẹ̀? Ẹ́ ṣé o ti gbọ́n pa àwọn nákà ni?
Tí bá ṣe ti gbọ́ nípa àwọn náka, ẹni wo ni mo fẹ́ máa lọ fi sọ pé ọkọ mi? Mi tiẹ̀ ní contact wọn gbé ní mo mọ̀ tí mo fẹ́ wá wọn sí ìta máa sọ pé òkè o, mo ti mọ̀yàn síbẹ̀ àbí mo fẹ́ lọ, èmi ò lè sọ o.
Ọ̀rẹ́ mi, ó fọ́ ni. Ṣé o ti gbọ́n pa nákà? Ó wá ń wòran pé kí ọkọ ẹ̀ wá kó ètò rẹ̀. Ṣé o pé ètò yẹn ó dàbí Ebola? Ṣé ó nígbà tó bá ti kó ètò rẹ̀ sìn? Èmi máa sá fún ẹ o. Ok, tó bá ti jẹ́ nípa àwọn contact wọn, èmi ní contact wọn, but it's inside my diary at home. So if I get home, I will send it to you. Tó bá ti lọ kó àrùn lára ọkọ ẹ̀, èmi máa sá fún ẹ o, mo sọ fún ẹ sìn. Kọ́ nàkà kán gbé lọ. Tára ò bá yá kó má yá, jẹ́ kó wà níbi tó wà, má stress ara ẹ̀.
Ẹ jèrè, ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má dáa lé àdìfáìsà.
Ẹ kí ni tiyín sí? Ẹ sọ fún mi, kí ni tiyín pẹ̀lú ọ̀tá ǹsọ, báwo ló ṣe kàn?
Kí n la ní kí n la sọ pátá pépéré bí mú ẹ.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, màá rí ẹ later.
Máa lọ tí ẹ jàre. Ṣe ọ̀rẹ́ mi ọmọ mi no tó bá wà lọ tí ẹ máa lọ, tó bá wà bí máa lọ fi mí sílẹ̀ lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ti sọ tó pọ̀ jù? Ẹ ṣé òun ló ní kó máa ń lé
Fúnra rẹ̀ ó sì rí tẹ́lẹ̀ gbági. Ọmọ pé wọ́n nà bí aṣọ ni.
Ẹjọ́ bá mi nà, ẹjọ́ bá mi nà, ẹyẹ kẹ́ ti sọ̀rọ̀ mi. Ẹ̀yin ni kẹ́ wá nǹkan, kẹ́ má jókòó tẹ̀tẹ̀ rẹ̀, kẹ́ wá nǹkan ṣe sọ̀rọ̀ ọmọ yín.
Kí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn tiẹ̀ dọ̀ọ́bò.
Kí ló dọ̀? Ẹ̀yin ẹ̀rìn kẹ́ má jókòó tẹ̀tẹ̀ rẹ̀ òṣì. Kẹ́ lọ wá nǹkan ṣe sọ̀rọ̀ ọmọ yín.
Àbẹ́ ń gbọ́.
Ẹ mọ̀ máa kẹ́tí sílẹ̀, má bá má Rárá, ẹ má bí ẹ ní Google.
Ṣé ìyàgbọ́ lélẹ́yìí àbí Irọ́ Google ni, irọ́ tébù ni, Google nìkan kọ́ tébù ni, gbọ́dọ̀.
Bàbá àdúgbò èèyàn bá wọn. Bó wà ní lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ Sandra?
Sandra ọmọ mi gbàgbé, mo ti sọ fún ọ tẹ́lẹ̀, mo lọ́mọ tèmi ò lé HIV. Ọkọ rẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ní àbí kí ni wọ́n ń pè, mo ti ní kó jìnnà sí tefetefe. Ọlọ́run ní jẹ́ ń sórí ibú. Ọmọ tó dáa tó lẹ́wà báwọn yóò wá lọ. Irọ́, ọmọ tèmi ò lé HIV o. Ọlọ́run ní jẹ́ àrùn tí ò gbóògùn.
Bàbá àdúgbò kó jìnnà sí ni o. Ṣé ẹ bá mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ àrùn nígboro? Sórí àrùn HIV àbíkẹ́lẹ̀ pé òun bí èèyàn báyìí kó wọ́n lẹ́yìn tó bá kó tó bá tutọ́ lẹ̀ báyìí, ẹni tí ó bá fi mú gbòòrùn rẹ̀ lásán ó ti kó nu.
Ó ti kó jábì nù.
Àwọn ibi tó wá lè sí. Wọ́n ní bẹ́ẹ̀ bá tọ̀ lẹ̀ báyìí, tẹ́nìkan bá dà kọjá, wọ́n ló tún ti kó. Ọ̀rọ̀ rẹ̀ mọ́ dàbí elépo pa àtàlásọ funfun. Ṣé mọ̀ pé aláṣọ funfun ni ó jìnnà sí elépo pupa?
Ó ní o.
Àkọ́yà jìnnà sí. Nánà kọ́ bọ́bá sì fẹ́ di ké.
Ẹ káàsán o, bàbá àdúgbò.
Olórí àwọn ọdẹ ọkà ìlà owó soríire
Ẹ káàsán bàbá. Ẹ káàsán.
Ẹ rọra o,
Ẹ káàsán.
ọlá àbákà
Ẹ káàsán.
ẹ rọra o.
Ẹ káàsán. Ẹ ǹlẹ́.
àìmọ́ rẹ wú lọ́sàn-án.
Ẹ yóò dáa báyìí torí ewé tí ń bẹ lára sùn là fi bọ̀wọ̀ kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí sun yín ọmọ bá tọwọ́ yín bepo ni mo ṣe wá rí yín, torí ẹ jẹ́ èèyàn kan lára àwọn, ẹ jẹ́ pàtàkì lára àwọn èèyàn tí ń bẹ ládùúgbò yìí. Ẹ gbọ́, ẹ fà wọn ọmọ yín létí dáadáa o, ẹ fà wọ́n létí dáadáa. Ẹ wọ́n rìn dé òru, wọ́n rìn dé òru, ẹ kìlọ̀ fún wọn dáadáa.
Àwọn ọmọ mi irọ́ kọ̀jọ́jẹ́ bí àwọn ọmọ mi rìn di òru.
Ṣé wọ́n wàá sí ọmọ yín mú lọ́tọ̀ ni?
Àwọn tó bí àbí tèmi bí, àwọn ọmọ mi rìn di òru. Àbẹ́ ẹ̀ mọ́ gbọ́ kàtìkàtì lẹ́nu kínní.
Máa wọ̀n jẹ́ wọn délẹ̀, jẹ́ wọn délẹ̀.
Ṣé mò ń bá yín rẹ́rìn ni? Mo sọ fún yín pé ọmọ yín rìn dé òru, kẹ́ ẹ fà wọ́n létí.
Òun nìdí òru. Ẹ gbọ́mọ̀ yẹn bá ti wà nìdí òru. Ẹ yé èèyàn kéèyàn nìdí òru ò sí nǹkan kan, aṣọ ká mọ́ mọ́ lọ ni.
N ò rò pé ẹgbọ́n tí mò ń sọ dáadáa. Ẹ fẹ́ máa mú mi lẹ́gọ̀ọ́ àbí? Ọdẹ tó láìdí káàdì ni mí o. Ẹ gbọ́, tọwọ́ mi bá bà wọ́n lóru, iṣẹ́ tí mo gbà kọjá yín o. Bí páńpẹ́ bá mú wọn lẹ́sẹ̀ tán, ó bọ́ lọ́wọ́ yín nu o.
Wo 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 wo, o ti sọ̀rọ̀ kó agbọ́n o. Tí nǹkan kan bá ṣe ọmọ mi, ìjì ọ̀dà mi mọ̀.
Kí ni kí lẹ
Ẹ̀wọ̀n ló kù sí.
Ẹ wo, ẹ wo, ẹ wo.
ẹ jọ?
O ti pẹ́ ládùúgbò yàbí.
Ṣé ẹ rí i, ó dìgbà tí páńpẹ́ bá mú wọn lẹ́sẹ̀ kẹ́ ẹ tó fura.
Mú ọ lọ
Ẹ yàn wò ọmọ yín.
Bàbá tẹ bá bí yín dá, tẹ bá bí yín dá, tẹ bá bí yín dá, ẹjọ́ bá mọ́.
àgbẹ̀ mọ̀ mi lẹ́sẹ̀. Wọ́n mọ̀ mọ̀. Èmi bàbá àdúgbò.
Wo bàbá ọmọ mi lè ẹjọ́ mọ́ lẹ́sẹ̀ o, tó bá mọ́ lẹ́sẹ̀. Wo bàbá ọmọ mi mo léyìn.
Ẹ̀rù ti pẹ́ fún àgbọ̀ kàtìkàtì lẹ́nu kínní ni. Àwa ọdẹ mi.
Wo wọ fún wọn lẹ̀, wọ fún wọn lẹ̀, fún wọn lẹ̀.
Èmi bàbá àdúgbò ọmọ tèmi. Apẹ̀lẹ́ bàjẹ́ àpáwò ni. Lẹ́. Dandandan yẹn ni mò ń bá mi sọ kàtìkàtì. Èmi pẹ́pẹ́sẹ́ o, ẹ̀rín ìdí òru.
Kí wá ló kàn wọ́n bẹ́ẹ̀?
Bọ́ọ̀ èmi gà tiẹ̀ sọ fún wọn, bọ́ọ̀ bá rìn di òru ńkọ́. Wo sórí bó ṣe wà yìí, ibi ọ̀rọ̀ rẹ dé dúró. Aláṣọ funfun ni wọ́n, ọmọ sọ́ra fún elépo pa ni. Ṣé wọ́n mọ̀ pé bó ṣe ń rìn nínú bí wọn? Ìgbọ́ tó yẹ pé ọmọ bó ṣe ń ṣe káàkiri tó ń jayé jayé, kò dùn mọ́ wọn nù, wọ́n sì bínú kú ni.
Bàbá jẹ lójú onílé fún ẹ mórí mi wú gan o. Ṣé rí fún nǹkan tẹ̀ ṣe yìí máa fún yín ní fún un.
Itọ́ ni o. Ọmọ mi fọ́ọ̀nù, ọmọ ní ọmọ yìí o. Ọmọdé yẹn mi tọrọ wọlé.
Ẹ̀yin
Kí mo ọmọ lọ bí?
Àbó rí nǹkan.
Ayé mi o.
tẹ bá ti ní ìdíkadì ẹ máa pè mí wá.
Ṣé èyí tí ọmọ tẹ̀lé ojúkọ yìí ni?
Ọwọ́ lẹ fi máa.
Ọwọ́ ní fìmọ̀ tẹ̀lé, mọ̀dórí ẹ̀ kodò. Ọwọ́ ní fìmọ̀ tẹ̀lé báyìí. Aláì, sórí fóònù yìí, ọwọ́ ọmọ kan mo ti rí, àti Ghana ló ti dé, èmi náà mo sì kéjì. Wọ́n dáná, ọmọ ní ṣe dáadáa yìí o.
Ẹ wá wá àjẹlójú ní. Fóònù lọmọ ẹ wá fún ọ yìí o. Ó sọ pé kọ́ ọmọ fi dà wọn ìyá owó àdúgbò láàmú.
Mo fi yún lẹ̀, ẹ̀ alábàbí nù, alábàbí nù, ọmọdé yóò bí wọn rí, ọmọdé ló bí o, ọmọdé ló bí.
So ní chájà kọ́ ọmọ fi chájà o fún chájà.
Ṣé ẹ ní ìjájà?
Àyìnlá, àyìnlá, ẹbí wọ́n ń ta.
Kí lẹ máa mú?
Tí mo máa mu, gbogbo ẹ̀ ní àdàpọ̀ ní àdàpọ̀ ní. Ẹ gbogbo ẹ̀, àmú ní àdàlú ní, àdàlú ní.
Àjọ yín lójú. Àjọ yín lójú.
Ó tún mú nǹkan.
Ọmọ ló bí o, ẹ bá yọ ọmọdé yọ ọmọ yìí, kò ní jèrè ara ẹ o.
Àmì.
Doctor, mi ò really mean àti sọ nǹkan tó le, but the news came to me as shock. But there's something that actually brought me here.
Okay.
I want to ask you if there's any way about someone tó ní this called virus àti partner tí ò ní, if they can actually go along, bóyá kán fẹ́ra wọn and there won't be any issue, tí baby yẹn náà máa free from the virus and the other partner tó negative.
Oh, that's a very big one. Janet, you see, ẹni tó ní HIV àti ẹni tí ò ní, wọ́n lè fẹ́ra. Tó bá jẹ́ ọkùnrin ló wà infected or the other way round, wọ́n lè fẹ́ra. Àwọn èèyàn wa, the moment wọ́n bá ti gbọ́ pé èèyàn wà HIV infected, the next thing tí wọ́n máa ring lórí wọn ni pé ikú máa gbẹ́kú ni o, máa ṣe kíní ni o, nǹkan tó máa. And there are so many ways you can manage it tó yẹ pé o ṣì máa live healthier life. You see, HIV, we have what we call ART, antiretroviral drugs. Sórí antiretroviral drugs yìí yẹn, tí ẹni tó bá infected, either ọkùnrin or obìnrin, bá ń lò dáadáa, ó máa reduce, kò lè, mind you, kò lè clear virus, the virus in the bloodstream, but ó máa reduce the viral load tó wà nínú bloodstream yẹn to the barest minimum, tó jẹ́ pé tẹ́nìyẹn bá ṣe test in time yẹn, wọn ò lè rí traces virus yẹn nínú blood yẹn, tó jẹ́ pé even if the person have an unprotected sex, kò sí bó ṣe fẹ́ transmit it fún the next person. When people are HIV infected, tí àwọn èèyàn wọn bá tó bá ṣùgbọ́n àwọn tí wọ́n rí wọn bí anything, but you must be very careful. You don't share sharp objects and some other things tó máa transmit through blood, you understand? The issue of stigmatization yẹn òun ni ló máa ń pa so many people, because when you are infected, àwọn yẹn ti gbọ́, you be rejected. Ìsìn wọn ní fẹ́ súnmọ́ ẹ, àwọn yẹn kó máa wò pé, ah, má rò pé wọn ní o ẹ kíní kan wọn ìyẹn lásán ó pa wọn ju pé bóyá the virus lọ. And again, the most important thing, there are so many ways tí wọ́n lè fi bímọ. Tó bá jẹ́ pé bí irú obìnrin sìn, wọ́n lè ṣe artificial insemination. Tó bá jẹ́ bí irú ọkùnrin sìn, they can do what we call sperm wash, tó jẹ́ pé kò ní lè transmit the virus yẹn to the partner. Ìyàwó á dẹ̀ bí, á lóyún, á bímọ successfully, tó máa wà okay. But so many things wọ́n lè ṣe tó lè máa wà okay and they will be living fine. But the issue of stigmatization òun ni problem wa nílùú yìí. The moment wọ́n ti gbọ́ pé ó ní HIV báyìí, wọ́n máa sá fún ẹni, wọ́n máa kú ni. Issue tó nìyẹn gan wọ́n really bother me because I know Tony will be fine.
Thank you very much, doctor.
You're welcome.
I'm so relieved now. I've been so eager to know about this. Ẹ ṣé gan. Thank you, doctor. Thank you so much.
You're welcome.
I think I have to go now. I was really bothered about this, but I'm sure I'm okay right now.
Are you sure?
Yes, I have some places to go.
All right.
Ó sú mi o, tó sùn tọ́ lọ àárí gbà Ọlọ́run fi sí ọdẹ yìí wá o.
Ó lágbára o. Ẹ dúró bẹ́ẹ̀ ó yá, ẹ dúró, ẹ̀yin ni ọdẹ mú yín.
Ṣé ti ń dùn ọ ni? Àní ó dúró bẹ́ẹ̀. Ẹ méjèèjì ó yẹ parapọ̀.
Ẹ dá, níbo lẹ ti ń bọ̀?
Ìbòrò ni.
Ìbòrò kò burú. Bẹ́ẹ̀ ṣe wá wáyé, àárín ìlàjọ wà tájọ kiri ọ̀lẹ̀ tí lè fi mọ́. Ẹ kúnlẹ̀.
Kò sẹ́kọ̀ọ́ àbí bread káàkiri ẹ̀ pẹ̀lú ẹ̀. Ó máa kiri pẹ̀lú ẹ̀.
Lẹ́nu ẹ, ìwọ obìnrin. Orí ẹ.
Orí tí ń gan dàrú.
Ọ̀gá, farabalẹ̀. Kí ló ṣe tó ń tọ́nà síyàn lójú? Ṣé o mọ̀ bá ń bọ̀ ni? Ọmọ bàbá ládùúgbò.
Èmi ọmọdé Bàrìbá ló ń wò yìí.
Farabalẹ̀, ta ló ń jẹ́ Bàrìbá ńlẹ̀ Yorùbá?
Ẹ wò mí, ẹ wò mí, ó yá, kúnlẹ̀, ẹ kúnlẹ̀, ẹ kúnlẹ̀.
Ó yá, máa gbé mi.
Ọmọ tó síwájú. Ṣé tí ń dùn yín ni? Ọyá, kúnlẹ̀. Tọ́ bá kọjá bí ọwà, wọ́n yín ọba jẹ́ lọ́tù.
Ó dẹ, ó kí lásán ló gbé dání yìí.
Kí ni wọ́n lóògùn?
Ó ti mẹ́sàn.
Ẹ dúró báwọn, ẹ dúró báwọn, wọ́nra wọ́nra ní sájà ògún, kìrìkìrì ní sọ́mọ alẹ̀, ẹ dúró báwọn. Ẹ̀yin tẹ́ ń dàdúgbò láàmú rèé. Ẹ̀yin ní jàgùdà pàálí tí ń da gbogbo ìlú láàmú, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin lẹ́ ń fọ́ àdúgbò yìí ká, lẹ́ ń fọ́lé onílé lẹ́yìn tí yín ti bàjẹ́ lónìí. Ọ̀rá gbá kìí ta tiẹ̀ kọ́ mọ́ta, èrúwá kìí ta tiẹ̀ kọ́ mọ́ta, rẹ̀fùrẹ̀fù kìí ta tiẹ̀ kọ́ mọ́ta, ọ̀yànrán kìí ta tiẹ̀ kọ́ mọ́ta.
Lalákàn ṣe èwùlì. Ilẹ̀ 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 tí yóò burú ni ẹ̀yin tí ẹ jẹ́ ẹ gbà mọ́ wẹ́. Àwọn olórí burúkú dédé tí ń dàlú láàmú. Ayé yín ó bàjẹ́.
Àbámọ̀ ní ń gbẹ̀yìn ọ̀rọ̀ o, a ò ní kábàámọ̀ o.
Ẹnu wọn lẹ̀, ẹnu wọn lẹ̀, ẹnu wọn lẹ̀, ibi tílẹ̀ ó mọ bá wọn nu. Gbogbo àdúgbò ni ó rí bí àwọn tí olè tí ń dàlú láàmú rè. Àwọn olórí burúkú jẹjẹ.
Àṣetán pọ̀, ìgbẹ̀yìn ní ká máa rò.
Ẹ fi wọn lẹ̀ bẹ́ẹ̀, ẹ fi wọn lẹ̀ bẹ́ẹ̀, má kọ́ kó, má kọ́ kó ibẹ̀ ni.
Ìgbẹ̀yìn ní ká máa rò.
Ewọ̀ èmi ọ̀pá yín ni òkú kẹ́hìn bára ayé wíjọ ọyẹ padà bí ẹ ti wá ń tẹ́yìn méjèèjì jẹ lóyò yín ọyá ẹ padà sí bí ẹ ti wá ẹ lọ rèé sùn jẹ́ ọpẹ́lọpẹ́ àjàrà ohun tí ò jẹ́ kí n túra lẹ̀ rèé o. Ọpẹ́lọpẹ́ àjàrà ẹ mà ṣeun ẹ̀yin ayé ẹ̀yin ìyá mi òṣòròǹgà tẹ́ ẹ fi mí lẹ̀ ẹni tí ta ni bàjẹ́ báyìí.
This life is full of story, full of story. If you don't have challenges, you won't know who love.
Ah, ó rí i pé mo ti lè gun ju tìgbà kan lọ. Àwọn látàbù, àwọn tampa. Àwọn tampa ni.
Tampan àbí naka?
Wọ́n ní wọ́n wá pé ìwé kan dé sàbújá ìpín wọn ti mọ̀ pé ọ̀gá ní àrùn tí wọ́n ní, wọ́n á ní kí wọ́n wá gbé ọ̀gá wá.
But báwo náà ṣe mọ̀ pé ọ̀gá ní HIV virus?
Irú ìbéèrè òpó ònú ònú tó ipò ti ga jọgbọ́n lọ. Ṣé fóònù rẹ̀ ò bíláàsì ni? Bóyá kò bí gọ́gù. Ó lọ sí ponú báyìí, ọmọ pé HIV máa ń rùn kí ni, kò sí bí wọ́n ti gbọ́ òórùn rẹ̀. Torí tí ẹni tó ní HIV tó bá sólé kò, wọ́n gbọ́ òórùn rẹ̀ lábẹ́òkúta.
Ìsọkúsọ ẹ̀ pọ̀ jàre. Mo ń bí ẹ pé báwo náà ṣe mọ̀, òun sọ nǹkan míì.
Bóyá bí wọn ní òní wò, bọ́ bá ní nísinsìnyí wọ́n wá gbé ọ yìí, wọ́n wá gbé ọ ni. Ọmọ pé èmi ní ó bó ṣe rí mi yìí kò sí mọ́mọ́ musu ti tẹ̀pọ̀tẹ̀pọ̀ ni. Èmi ẹsẹ̀ èmi máa kó kinní bọ̀ ni, ń kó inú ọ̀rá ní tó kí bọ̀ ọbẹ̀.
Wọ́n dẹ̀ ti wọlé.
Olúwa lọ jẹ kinní, alọ jẹ ní ẹran sunkún sí, alọ jẹ ní tòhìn, alọ dá wàhálà lẹ. Virus ni, virus integrator ni.
Ọ̀tọ̀ nìkan tó àbí ọ̀tọ̀ nìkan tó ń dá mi lóhùn. Wọ́n dẹ̀ ti wọlé ṣá.
Sọ́ọ́rí ọkọ̀ wọn, àyè mẹ́rin búùtù o, tó ti gbọ́, àyè mẹ́rin búùtù tó bá fọ́ bọ́gà lọ. Àwọn ọkọ̀ alẹ́ àwọn laptop, àwọn tampa, laptop, tata, àwọn kidnapper. Ọlọ́jọ́ kò sáì lẹ̀. Torí gbogbo gọ́gọ́ lọ kí wọ́n lọ admit wọn ní ìsìnkú oṣù ọmọ rẹ̀ gúlà. Wàhálà ni o, wàhálà ni o, wà sick, I'm sick la. Ọ̀tọ̀ sí ni tí wọ́n rò pé sẹ́yìn, bí ẹ bá sick wèrè kan ní ìsìn ọ̀tọ̀ ní tí wọ́n rò pé wọ́n. Kó lórí ọ̀gbọ̀rọ̀ fọ́ mi, èèyàn gbọ́dọ̀ yàgbẹ́ jù, wọ́n gbé yẹn ti ní sísì.
Ẹ̀hẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àwọn ni òun gángan ni. Màmá ẹ̀ rèé. Ẹ mú.
Kí ló dé?
Ìyá rẹ̀ òun nìyẹn. Ẹ wo, ẹ kó wọn àwọn méjèèjì.
Nìkẹ́lẹ̀.
Òun nìyẹn.
Àní kí ló ṣẹlẹ̀?
Ìlà ni. Ìlà.
Hello, Mr. Tony. We are from NSC Enaka. Ìyàwó yín jẹ́ ká mọ̀ pé ẹ wà HIV positive.
HIV kan o, AIDS ó wà positive.
Ó ní éèdì. Irọ́ ni, ọmọ tèmi ò lárùn burúkú, wọ́n è nílé wa. Ó ní éèdì. Kódà yóò gbé kọ́rùn. Kìí ṣe nílé lásán.
Ọlọ́run ò ní jẹ́.
Ó ní tó ọmọ bùjẹ báyìí.
Ọlọ́run má jẹ́ ọmọ yín ló ní kẹsàn-án máa jẹ́.
Òpònú pora mọ́ yẹ̀pẹ̀.
Ẹ ṣé.
Ẹ̀ẹ́n bàbá mi, nǹkan rẹ̀ ò ní bàjẹ́.
Yes, ma. Yes, ma. Àmì ma, àmì ma.
Nígbà wá ní wọ́n ní éèdì, kí lẹ wá ní kó ṣe ńgbà tó ní o?
No, akọ ìyàwó wọn jẹ́ ká mọ̀ pé wọ́n ti ní and wọ́n take care ara wọn properly. So we're just here to take him with me and just to cancel him.
Ẹjọ́ wo lẹ máa rò? A ní kẹ́ ẹ mú òun nìyẹn.
No, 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 no.
Ẹ mú ká. Ọ̀rẹ́ rèé. Ọ̀rẹ́ ìrọ̀ rẹ̀. Ẹ ká àwọn méjèèjì òun ká lè sí ní àwọn nìyẹn.
Tony, what's going on here?
Ọmọ jèrè òpònú pora mọ́ yẹ̀pẹ̀. Ó ní ọmọ mi ní éèdì. Ntọ́jẹ́ pé ràn mí ò ní rí tí ń sì ní níta. Àní níta ikú. Ọmọ tèmi ò ní éèdì bá ṣàlàyé.
Mo ti gbọ́ yìí.
Éèdì kọ́ apààyàn.
Ẹ jọ.
Take it easy. Gentlemen, actually, Tony is my very good friend.
Àmọ́ wọ́n ti mọ̀.
Kò ní AIDS, kò ní HIV. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀, so we are trying to bring out some facts. That's what we intend. Ló ṣẹlẹ̀ ọ̀rẹ́. Kí ló tún mú yìí?
Yeah, Oh, yeah, mo kàn ní kí n sáré fi eléyìí, kí n kò fi step down a bit. The time tó máa fi dé tẹ́lẹ̀ náà ni.
Ó yá, ó yá. Jẹ́ kí èmi náà mú nǹkan, jẹ́ mú nǹkan, jẹ́ mú nǹkan.
Okay, barman. Malt, please. A bottle of malt.
Bó ṣe pè mí, mo mọ̀ pé there must be something. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Something. It's a good news though. Thank you.
So now tell me, kí ni nǹkan tó pè mí fún?
Thank you. So the good news is I've actually been promoted and then wọ́n ti wá ní kí n dúró sí bíbá. Wọ́n ti gbé mi pé kí n lọ head company rẹ̀ to my new places. So the next one tó jẹ́ bí challenge ni nǹkan tó ní kí n lọ mú èèyàn kan wá tó máa continue ibi tí èmi bá fi sílẹ̀ ń bíbá, and that's really a big challenge for me. Ó pé ta ni mo lè pè? Jẹ́ kí n sáré pè ẹ́ pé ká foríkorí, ká fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n.
Wow, good news. Man, ah! Bẹ́ẹ̀ ṣe wá mọ̀ pé inú mi ò dùn ṣá.
Lóde.
Seriously, to be sincere, you as in ta ni mo fẹ́ bàbá ìwọ náà nìkan ni mo máa ń rí always.
Really, fóònù mi tí kúrò láyé. We can always talk over the phone.
Fóònù lè dàbí, okay. Ìyẹn bẹ́ẹ̀. So, ta ló ẹni tó wá intend láti fi sílẹ̀ sí, because ẹni tó bá máa ní láti filẹ̀ must be somebody that you trust. Because as in trust tán nínú ẹ̀ náà ṣe fún ẹ ní irú chance yẹn.
Nǹkan tó ń fún mi concern náà ni ẹ̀ mò ń ro Ṣẹ́gun àbúrò mi àbí kí n gbé Sandra sí, kí n mú Sandra sí lọ́dún sọ.
Sórí tí Ṣẹ́gun tó sọ yẹn, yọ yẹn kù, yẹn kù. Ó ṣàmọ gbogbo nǹkan táwọn gbọ́ nípa ọmọ yẹn lẹ́yìn tó kúrò ní school. So mi rò bí èèyàn á lè ṣe dáadáa bẹ́ẹ̀. But Sandra, that should be a good idea. Sandra máa lè ṣiṣẹ́ yẹn náà.
Mi tún dàrú náà ni obìnrin ò máa ń ṣe ẹni téèyàn ń sáré wọn bẹ́ẹ̀ yẹn náà ni.
What I'm thinking is, there's a way we can go about it. I have an idea. Maybe we should put them to test.
Test how?
Sandra àti Ṣẹ́gun. Ẹni tó bá pass náà méjèèjì kó dẹ̀ lọ.
Test tó la fẹ́ put wọn through.
Oh God, jẹ́ ká cook ẹ̀ up pé. Màmá, èmi ò ní parọ́ fún yín. Mo mọ̀ pé torí ẹ̀ náà lẹ ṣe ránṣẹ́ pè mí pé ẹ fẹ́ gbọ́ òótọ́ lẹ́nu mi. Tóní ò ní àrùn kankan.
Kí ló wá dé tíyàwó rẹ̀ ń pariwo kiri?
Ṣé ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé promotion wọn fún Tóní ní ibi iṣẹ́. Wọ́n ní kó ká lọ sílùú òyìnbó. Àmọ́ kó fa èèyàn kan sílẹ̀ ní company wọn tó lè represent àyè tó wà, wọn fẹ́ kó ṣòfò. Ọlá pé òun náà ti jẹ́ olóòótọ́ sí wọn. Wọ́n wá ní kó mú èèyàn wá. Wọ́n mọ̀ pé ẹni tó bá mú wá olóòótọ́ ńlá ti jẹ́. Làwọn ní ká wò bóyá ìyàwó ẹ̀ lè jẹ́ olóòótọ́ tó lè fi sílẹ̀ fún wa.
Ní wèrè bá ba ọ̀rọ̀ jẹ́. Ọ̀tán ọ̀tán, useless person. Ọmọ tí ò gbádùn ìyàwó rẹ̀ rẹ̀ rẹ̀. Ṣé pé kò ní àrùn kògbóògùn?
Kò ní àrùn kankan kankan. Ó ti wá jọ mí lójú bí ìyàwó ẹ̀ ṣe wá ṣe yẹn. Àmọ́ màmá, pàtàkì ọ̀rọ̀ mi ni pé mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ṣé rí ọ̀rọ̀ tí mo wá sọ fún yín yìí? Tóní ò gbọdọ̀ mọ̀ pé mo sọ fún yín. Torí àṣé ní awo láàárín mi àti ẹni, kò sẹ́nìkan tó mọ̀ pa ìjọ tó rọ́ lọ́hùn. Mi ò fẹ́ kó mọ̀ pé mo sì wá sọ fún yín.
Kódà èmi náà bá ń di mánú kúlà, yóò máa hó ooru níjọ́ tá a bá sùn, yóò máa hó ooru ni. Lórí ibú lọmọbìnrin wo ṣé pé kò fẹ́ràn ọmọ mi? Ẹ máa wo nǹkan o, sí fàǹsì o, ẹ wo nǹkan, ẹ wà ní ọ̀rọ̀. Ọ̀dà àǹgọ̀lẹ̀ yẹn ti wá lé róbì ìtọ́wájú lóòótọ́ báyìí.
Afọlọ́.
Alárẹ́dẹ̀ ni wo kẹ́jọ gbòǹkà join together. Má tẹ̀wé o, kò sí tó kù báyìí ju pé kó wọnú ilé kó o sì páàkì lóòdù rẹ kó get away.
Mami, ewu.
You are going entirely.
Torí Ọlọ́run.
Ìwọ, you are going.
Ọkọ mi.
Ó ti lọ ọkọ ẹ̀dà.
Ewu, mami.
Ó ti late o, kà pé after election o.
Mami mi. Mami rárá.
Ẹ gbà mí o, kà pé after election o. Ó yẹ̀yẹ́. Ó ti late o, kà pé after election. Ó ti ń lọ wọlé kọ kẹ́rù ẹ̀ jáde.
Ẹni sọ̀rọ̀ ma,
Apààyàn.
actually, kò yẹ kó rí báyìí. And Mr.
Ẹ jèrè.
You know this is against the ethics of our profession. Next time, ẹ máa jẹ́ kó mọ̀ so that everything will fine. Tó bá dijọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ wọ́n ọ̀nà ní kẹ́dẹ̀ handle ẹ̀. Okay. All right, thanks.
Ẹ má tí ì lọ.
All right.
Ẹ jèrè ọjà ẹ̀ ní ṣiṣẹ́ ṣe.
All right.
Ìdélẹ̀ wọlé kó rè kó ẹrù rẹ kó jáde kó lọ àwé.
Ah, mami, ẹ má
Má Bẹ̀ mí o, campaign after election èyí tó ti kọjá oyè ẹ̀yẹ édédédé wọlé kò lè kẹ́rù rẹ kọ́ ọ máa lọ apààyàn ayakìlà ni ọ́. Wọlé ọ̀kẹ́rù rẹ kọ́ get out. Gbé gbàgbé àbí kó forí ẹ̀ gbàgànà kó sì dáyọ̀ fún síbẹ̀.
Dókítà, ẹ wò, mo tiẹ̀ kí n yẹ kó gbìyànjú, àmọ́ dókítà, ẹ dákun, gbogbo apá yín tẹ mọ̀ ní ẹ bá ń sà sórí ẹsẹ̀ ọmọ mi, ẹ mọ̀ jẹ́ wọn Gẹ́sẹ̀ ọmọ mi, ẹ dákun, ẹ wo ẹsẹ̀ ọmọ mi bí ṣe ń jẹrà lọ, ẹ mọ̀ jẹ́ wọn gé, ẹ ṣàánú mi.
Madam, ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Kí nìkan tí ẹ̀ ń wò tí ẹsẹ̀ ọmọ yẹn fi rí bẹ́ẹ̀ kẹ́ tó gbé wá sọ́sọ́?
Dókítà, ẹ ṣeun, ẹ wà ń gbìyànjú, à ń gbìyànjú. Ẹ wo màmí, kò sí gbogbo agbára tí màmí ní láyé yìí láti sà. Ẹ wo gbogbo àgbo tí màmí ní pátápátá, gbogbo ẹ̀ la lò, à ń lo àpòró. Kódà gan dókítà, kẹ́ lè mọ̀, ẹ bo oríṣiríṣi láti gbé, bí ọ̀nà méje láti gbẹ́ bọ.
You see, ara nǹkan tí aláìmọ̀kan fi ń ṣera ẹ̀ nìyẹn. Ẹ̀ ń gbé ẹbọ, ọmọ ṣìṣe lórí ọ̀kadà nígbà tí wound yẹn sì fresh, tó jẹ́ pé ó sì kéré, tí wọ́n máa fún ní right treatment tí ó máa balance padà. Ẹ wá ń gbé ẹbọ torí ẹsẹ̀, ẹsẹ̀ wá ń jẹrà, ẹ wá ń ṣe ìdín. Ẹ dúró, kí lè rò pé àwọn dókítà, kí lè rò pé a lè ṣe náà? Ẹ rò pé ó ní miracle kan tá a lè ṣe ni? Àwọn ń gbìyànjú, Ọlọ́run ló ń ṣe ìwòsàn o. Nísìnyí ẹ fẹ́ kán gé ẹsẹ̀ ọmọ yín sí àbí? Oh, fine, fine.
Ẹ dókítà, ẹ dákun, kí wàá lọ́nà àbáyọ báyìí?
Ah, ọ̀nà àbáyọ Ọyọ̀ kan náà ló wà fún yín o. Òun ní pé kí ẹ lọ máa gbàdúrà. Àdúrà, that's the only thing tẹ́ lè ṣe.
Àdúrà, àdúrà. Ah! Ayé mi o, ọmọ kan ṣoṣo, àdúrà, àdúrà, Ọlọ́run. Ah! Ṣé òun wà ní kí Ọlọ́run ò ní jẹ́ wọ́n Gẹ́sẹ̀ ọmọ mi.
You won't know who love you.
Ṣeun. Ọjà lẹ́yìn ìgbà. Ah, ah, orí tó ní.
Ibà.
Alpha.
Adé o.
Hey, ó rẹra. Mo ṣe kúrò ní hospital ni mo wá ní kí wọ́n relax lẹ́yìn mi.
Necessary.
Kí ló ṣẹlẹ̀?
Ó kọ̀ wá ní jàre.
Ẹ báwo tiẹ̀ ní ọ̀rọ̀ Sandra?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Èèyàn àbí ẹranko? Sandra kẹ̀.
Sandra.
Ìyẹn tó lè pààyàn nìyẹn. Ìyẹn kẹ̀.
Sandra, Sandra. Ah, ọmọ yẹn pàtó.
I ò believe pé ó lè dá gbogbo ọ̀rọ̀ tó dá yẹn, but thank God pé Ọlọ́run tètè kó yàn yọ.
Ó really disappoint me. In fact, mi ò believe pé Sandra lè go that extreme.
Máa kó mi pa lọ, máa kó mi láyà jẹ, gbá mi sọ́tún, gbá mi sósì.
Ó feel mi ò expect it.
Woefully. So bóyá ìfẹ́ kọ́ nìyẹn, ìfẹ́ ìfẹ́ ọkàn tán rẹ̀.
Ah, Sandra really disappoint me.
Hello, doctor.
Ah, Jane, Jane.
Tony. Oh, ẹ káàsán.
Jane, Jane. Ah.
Yes, sir. Okay.
How are you? Ṣé wà pa?
All right.
That's good.
Thank you. Nǹkan tó rí ìṣẹ̀lẹ̀ ni pé dókítà, ẹ̀yin náà Ọlọ́run ṣe fẹ́ wa mí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Tony, ẹ jọ̀ọ́. Tony, jọ̀ọ́, torí Ọlọ́run dáríjì mi jọ̀ọ́. I'm so sorry. Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run ẹ̀yà pé mo fi ẹlẹ́ nínú situation tó hard bẹ́ẹ̀ yẹn. I'm so sorry. Ó bá mi shock.
Ẹ sorry, ẹ jọ̀ọ́, jẹ́ kí n excuse ẹ méjì.
Ọ̀rọ̀ ní láti excuse ẹ, jókòó, jókòó ẹ̀ padà. Àbí ìwọ lọ̀rọ̀ excuse ẹ? Bí ọkọ ló dálẹ̀ ní explain yourself now. Kàn ṣe suggestion ẹ. Bí ọkọ ló suggest everything. So why you now trying to leave at this time? Explain gbogbo ẹ̀.
What's going on?
Ẹ Jane, ó wọ́n tó ṣẹlẹ̀ máa bẹ́ẹ̀ at this point jẹ́ kí n jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Sórí Tony ò ní HIV o. Yeah, kò ní HIV. A fẹ́ try àti get àwọn facts kọ̀ọ̀kan. So reason tá a ṣe ṣe nǹkan tá a ṣe nìyẹn. Ṣùgbọ́n ìgbà yẹn la máa mọ ẹni tó really fẹ́ràn dénú. Reason tá a ṣe ṣe nìyẹn. So I'm so sorry. So sorry.
Are you kidding me or something? But that's too expensive. It's an expensive joke. Kí ló dé?
I know, I know. I'm so sorry. Please forgive me.
Tony, you're not saying anything.
What else do you want me to say? It's just a test.
But that was too expensive. Ah.
I'm so sorry.
Okay, situation tó ṣẹlẹ̀ nìyẹn, reason tó dẹ̀ tí wàá mọ the truth about it. Oh, you willing to marry me if you do yes to me?
Yes, yes, baby, yes, yes, yes.
Ẹ jẹ́ ìwà lọ́ntì mi o.
Ẹ̀kọ́ lẹ́lẹ́yìí o.
Lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. This life is full of story. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Fún gbogbo wa o. Tó o bá ní ìṣòro, o lè mẹ́nìyàn. Tó bá ní ìṣòro tán, ló máa mẹ́nìyàn. Trust nobody, trust yourself. Look around you, tell me what you see. It's terrible. This life is full of story, full of story. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Lesson, lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Lesson, lesson, no. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Fún gbogbo wa o. Àtẹ́lẹwọ́ ẹni kò ní tán ní jẹ́. Abánimúlẹ̀ má dání ò sí láyé mọ́. Ẹ̀dá fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Who can we trust? Just look at them. This life is full of story. Story. If you don't have challenges, you won't know who love you. You won't know who love you. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Ṣírọ̀ yẹ̀ lesson. Ẹ̀kọ́ lẹ́lẹ́yìn o. Fún gbogbo wa o. You say you love me, you care for me, and I trust you, you betrayed me. Ọwọ́ egun láyé bá ní ńlá, wọn kì í bá ní látẹ̀jẹ̀ o. Tó bá níṣòro wà mọ bí wọ́n ṣe fẹ́ dẹnudẹnu. Ojú ayé rèé o, ẹ̀kọ́ lélẹ́yìí o. Lesson. This life is full of story. Full of story. If you don't have challenges, you won't know who love you. Ẹ̀kọ́ lélẹ́yìí o. Lesson. Ẹ̀kọ́ lélẹ́yìí o. Lesson. No. Ẹ̀kọ́ lélẹ́yìí